Okay, now mo béèrè question kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan. Mo ní pé báwo ni ìrìn àjò yín pẹ̀lú Professor Olú Àlọ́, báwo lẹ ti ṣe mọ́ra gan?
Ok, èmi àti Pásítọ̀ Alọ́, mo mọ̀ wọ́n tún pé mo lọ sí orí rédíò wọn láti lọ sọ nípa past life mi, what I've gone through. So ibẹ̀ ni wọ́n ti sọ pé wọ́n máa ràn mí lọ́wọ́. So along the line, wọ́n dẹ̀ ra machine fún mi according to his promise, wọ́n rà fún mi. So later, wọ́n náà máa wọ́n gbọ́ ọmọ mi jù àtọ́rí wọ́n sọ̀nà kan máa adopt ẹ̀. So ọmọ yẹn la lọ.
Machine tó rà fún yín yẹn, ṣé machine tó fi ń ránṣọ ni àbí ọ̀kadà tó ń gùn?
Bajaj, ọ̀kadà.
Bajaj, ok.
So wọ́n ra machine yẹn, wọ́n dẹ̀ fún mi ní receipt ẹ̀. Wọ́n sọ lórí rédíò náà. So ọmọ mi náà tó ń dẹ̀ gbé tira náà.
Èló ló ra machine yẹn fún yín nígbà yẹn?
Wọ́n ra machine yẹn ní 530,000 ní Òyìnbó ní 2023 August.
Ok, 2023, ok. Àtìgbà yẹn náà ti ra machine yẹn fún yín pé kẹ́ máa fi hustle.
So bẹ́ẹ̀ ni, àwọn tó bá jẹ́ ẹni tí ó mọ̀ nípa machine, at least wọ́n á mọ̀ pé within that period of time, that year, that's the amount they are selling Bajaj then. So wọ́n rà fún mi gbà bẹ́ẹ̀ ni. So the ọmọ mi náà, wọ́n bá mi pèsè ra according to wọ́n ṣe promise lórí rédíò. So bẹ́ẹ̀, ìgbà tá a lè fẹ́ lọ ṣe birthday fọ́mọ, mo contact àwọn tó yẹ kí n contact, àwọn bíi intermediary, ṣé mo kí bàbá
Ẹ sọ lẹ́ẹ̀kan yẹn ìgbà tá à ń ṣe live stream lórí TikTok wípé pé wọ́n fọmọ yín ní scholarship. Ẹ dẹ̀ sọ wípé ọmọ yín ti ní scholarship kan tẹ́lẹ̀. So àwọn wo ló kọ́kọ́ fọ ẹ?
I should repeat everything.
Ẹ mo fẹ́ kẹ́ repeat ẹ mọ̀ pé àìṣe bẹ̀rẹ̀ live stream yẹn ni so that àwọn tí ò sí bíbáyìí nígbà yẹn, wọ́n máa lè gbọ́ everything. Mo fẹ́ kẹ́ narrate everything in total.
Alright, so ìgbà tí wọ́n fún ọmọ yẹn ní scholarship, the boy was on scholarship before. The scholarship was given to him by Prince FM Oru Meni Owo at Ibadan. Wọ́n pè bẹ́ẹ̀ ní pẹ̀tẹ́sì mẹ́rin àbí olókìní kan mẹ́rin ṣá, just before Iwo Road. Yeah. So máa yẹn, mo ní nọ́mbà wọn lọ́wọ́. Anybody that cares come béèrè during that period in which nígbà tó ń fọmọ yẹn, mi ì fẹ́ pa torí mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní mi ò kí parọ́, torí nígbà tí mo ti gba Jésù yẹn gbà yẹn, mo gbà bí wèrè ní sà. I don't tell lies.
Ẹ gba Jésù tán yányán.
Mo gbà yányán gbà yẹn ní sà. Òun ló sì kó, òun ló kó mi sínú wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀.
Up to now ńkọ́, ṣé Jésù tẹ gbà yẹn ló kó yín sínú wàhálà báyìí ni àbí?
Not Christ, not Jesus Christ.
Oh.
Òótọ́ tí mò ń sọ.
Ok, òtítọ́ tẹ̀ ń sọ, ok.
Bẹ́ẹ̀ ni sà. So ṣé nígbà tí wọ́n fọmọ yẹn scholarship, tó dàgbà tó wọ́n sanwó school ti bí, I now reach that people at Ibadan that my son was on scholarship. And I narrated it to them. Yes sir, mo sọ fún wọn, mo lè fún yín láwọn nọ́mbà wọn kẹ́ find out. Now mo wá sọ fún wọn wípé báyìí báyìí báyìí, wọ́n sọ pé okay, pé kò sí problem. So even ìgbà tí wọ́n tún counter kínní yẹn padà sir, I reach the guy back, ó ní wọ́n ti fẹ́ lòmíì, ó ní wọn kì í ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ lómi ní kíni yẹn náà? Ṣé ní scholarship yẹn náà?
Bẹ́ẹ̀ ni, ní ọ̀dọ̀ wọn náà nìbàdàn. Bẹ́ẹ̀ ni, I reach them back pé àwọn ọmọ yẹn ẹ torí period tó lò lọ́dọ̀ bàbá ọ̀gá náà is just one term, that is 4 months, sir. Not
Ṣé kó tó di pé Professor Olú Àlọ́ fún ọmọ yín ní scholarship làwọn yẹn ti fún scholarship ni, àbí after ìgbà tí ọmọ yín kúrò lọ́dọ̀ Professor Sam ló ṣẹ̀ṣẹ̀ gba scholarship yẹn?
He was on scholarship before ká tiẹ̀ tó mọ bàbá Olúwa lọ.
Ok.
So nígbà yẹn dẹ̀ ní mo wá ní kò ṣe bẹ́ẹ̀. So along the line ṣá, torí èmi ṣe mọ̀, èmi ṣe jáde ní ẹ̀wọ̀n, àwọn èèyàn gbà mí ṣiṣẹ́, tá a bá lọ all that ẹ̀ ń pẹ̀ lọ́wọ́ mi tó ń dùn mí ṣá.
Ok, ẹ ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́wọ̀n gbogbo period gbà yẹn ni?
Ẹ kò tí pẹ́ tí mo jáde lẹ́wọ̀n náà gbà yẹn.
Ṣé ẹ lè brief wa díẹ̀ àwọn nǹkan tẹ́ ti ṣe ń gbà yẹn? Ṣe understand because.
Ìgbà tí mo kí n tó lọ, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí jalè bí ọmọ ọdún 7. So then that same years náà sọ pé màá ṣiṣẹ́ Olúwa, pé I will become a great man of God. Wọ́n á pè mí. So mo ṣáà continue. So débi pé lè yẹ àwọn bàbá mi gbé mi káàkiri, ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn, ilé aláwo, gbogbo ẹ̀, oníṣègùn all over ilẹ̀ Yorùbá. Wọ́n gbé mi lọ some part of Igbo. Ìgbé yẹn náà lójú padà tó fi gbé mi dé Kòròdú tí mo ìwà lé ní Kòròdú yìí, tó fi gbé mi wá 1985. So there was no solution, there was no remedy ńgbà yẹn. Kàkà kó ṣe kíní sí ojúbọ̀ nílé sí ni. So mo ṣáà bẹ̀rẹ̀ sí ní rọ̀, mo ń ṣe torí pásọ̀ ló jowó school mi ńgbà yẹn, jẹ́ kí n jánu ọba Celestial pastor ló jowó school mi ní.
Wọ́n jẹ́ owó school yín mọ́lẹ̀. Ṣe kówó school yín fún Celestial pastor ni?
My daddy ló gbé mi wá sí ẹmọ pé mo sọ fún yín pé ara bọ́n ṣe ń gbé mi kiri.
Ok, tẹ́ ń wá solution sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńgbà yẹn, ok.
Gbé mi kiri lọ́ fi gbé mi dé Sẹ̀lẹ̀ tán ní gbà yẹn ṣé yẹn bẹ́ẹ̀ ni bàbá yẹn fi jowó school mi. I will mention his name because like ní ṣọ́ọ̀ṣì yẹn ṣì wà, Evangelist Ewumi.
Ṣé bàbá yẹn ní kẹ́ mọ́wọ́ school fees wá ń gbà yẹn ni?
Bàbá mi ló kó fún kó bá mi wá school. Ẹ mọ̀ pé mo sì kéré. I was still a teenager then, just about 16 years then. Mo wà ní class 3, mo ti ṣe promotion to four, sir.
So kí n wá continue education mi lẹ́kọ̀ọ́ ń bí báyìí sá ní Kòròdú ni wọ́n fi fún lówó kó bá mi wá school. So á gbé mi lọ school, á gbé mi lọ sórí wa, á gbé mi lọ sí Kòròdú ẹ̀, á gbé mi lọ sí Government College. Á lò á ní kémi jókòó sábẹ́ igi bó ti lọ ṣètò kiri àṣìṣe ló ń gbogbo wọn yẹn ṣe ló ń nà jẹ.
Kò ṣáà fi yín sí school lọ́nà kan, ó dẹ̀ gbowó lọ́wọ́ daddy yín.
Bẹ́ẹ̀ ni, education mi ṣe stop nìyẹn. Àmúdẹ ní ambition láti di medical doctor because my father was a pharmacist. My father has a medicine store tí mo dẹ̀ mọ̀ ń pa ògùn dáadáa. So that was how my dream was shattered, tí mi kò sí anything mọ́. Bẹ́ẹ̀ mi ṣe wọ̀ gbòòrò nìyẹn, mo bẹ̀rẹ̀ sí fọ́lé kiri nìyẹn.
Pẹ̀lú bọn.
Along the line, bẹ́ẹ̀ ni. Along the line báyìí, mi tí máa lò bọ́n, mi tí mọ kankan pa bọ́n. So along the line, wọ́n mú mi. Mo fẹ́ brief ẹ̀ ni wọ́n mú mi.
Mo understand.
Bọ́n ṣe mú mi, so wọ́n gbé mi lọ sí customary court ní Kòròdú. Láti bẹ̀ wọ́n jẹ́ mi, wọ́n fún mi 3 months in imprisonment. So wọ́n wá ní mo kéré láti lọ sí Kirikiri. Wọ́n wá gbé mi lọ síbi kan tó ń pè lábẹ́òkúta ní Adìpẹ́. Àwọn ọmọ Abẹ́òkúta tó bá mọ̀ bẹ̀ dáadáa, Adìpẹ́, ó ní ẹ̀wọ̀n ọmọ kékeré kan tó wà ń bẹ̀, wọ́n ń pè ní Bọ́sítà. Wọ́n máa gbé mi lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo wà kí n serve 3 months yẹn. Tí wọ́n bá kọ́kọ́ dé ẹ̀wọ̀n, wọ́n á gba details yàn. So based on pé mo kọ address daddy mi, PO Box 69, they reach out to him. Mi mọ̀ wọ́n tún ti negotiate sílẹ̀ pé tí bá ti fẹ́ parí ẹ̀wọ̀n yẹn, wọ́n tún máa gbé mi lọ bòmíì. Bàbá mi sọ pé lè ní mí. So along the line, wọ́n ṣe gbé mi lọ another court nìyẹn ní Yaba. Ló ṣe ń bá wọ́n wá fún mi ní another charges.
Nígbà tẹ parí time yín níbẹ̀ yẹn, how many years lẹ ló ń bẹ̀ yẹn gbà yẹn kó tó di pọ́n tún transfer yín lọ bòmí?
Just 3 months.
3 months, okay.
Because nígbà yẹn mo lọ fọ́ ṣọ́ọ̀bù ni, so burglary and stealing náà fi hook nígbà yẹn. Then wọ́n fún mi 3 months bí pé mo jẹ́ ọmọ kékeré. Ní Ìkòròdú Road ní Èkó nígbà yẹn. So wọ́n wá gbé mi lọ sí ibẹ̀ yẹn. So gbàtọ́ máa tún wá jẹ́ mi 3 years fún beyond the parental control. This same man tó jowó school mi ló tún wá represent bàbá mi.
Àwọn ló wá ṣe bí bàbá fún yín.
Bẹ́ẹ̀ni, òun ló tún wá represent bàbá pé òní mo ní this man is not easy. Wọ́n sáà ní kí n dákẹ́ àti wọ́n ti arrange everything, wọ́n ti ṣe gbogbo nǹkan, wọ́n ti parí. Wọ́n gbé mi padà lọ sí Abẹ́òkúta ní àti bẹ́ẹ̀ gbàtà wọ́n pé 40 tó ti convict, wọ́n wá kó wa sínú train. Only one coach náà group wa sí. So inú coach yẹn, inú train yẹn, á tún jáde títí a fi dé Kaduna. We spent 3 days on the road. So a jáde tá a fi dé Kaduna. So ìgbà tá a máa fi dé ẹ torí ẹ train yẹn ó ń bàjẹ́. Ìgbà mo ṣe mọ̀ pé tí train bá bàjẹ́ pé wọ́n máa ń kí orí bọ̀, ṣe mọ̀ ń gbà yẹn náà, first time nìyẹn. So wọ́n á tún gbé orí mi wá, wọ́n á tún ṣe mọ̀ aṣáà ló 3 days ká tó dé Kaduna. Aṣáà jalè títí títí a fi débẹ̀ ní tábà tí order bread, order kúlíkúlí, order tó kú àláwọn ìlú Haúsá wọn yẹn, irọ́ ni, ó ti lọ. Àwọn warder máa sọ fún wọn wípé wọ́n máa pe bàrà wọn á ní ṣe orí bọ́mọ ìjọba ní orí tó ń kọ́ sára ẹ̀ náà, go get out. So aṣáà dé Kaduna. Gbàdá máa dé Kaduna yẹn, ebi mú ìwà mi fi kọ́kọ́ pamọ́. Wọ́n máa débẹ̀ tí mo ti ṣe tí ó ti mo bí oṣù mélòó kan, mo ti ń ní kéèyàn, mo ti ń ṣe díẹ̀díẹ̀, mo ti ń mọjú lẹ̀, mo ti ń ṣe. Èmi náà ti wá dẹni pé tó ń jáde débi pé mo jẹ́ house captain bẹ́ẹ̀, mo jẹ́ bí house captain tó control yàrá mẹ́ta bẹ́ẹ̀. Mo kàn dé wọ́n gbé jáde mi wá, wọ́n gbé ẹ̀gbọ́n mi wá bá mi bẹ́ẹ̀, same father, the same mother. So bàbá mi ló tún gbé wá, wọ́n lọ withdraw ẹ̀ polytechnic. So along the line sa, èmi ṣáà ṣe tèmi mẹ́ẹ̀ẹ́bẹ́ nínú ibẹ̀ yẹn, a tún lọ ń jalè ń ta. Mo fi máa ń sọ, kò sí correctional center tí n bá lọ ń wàásù, mo máa ń sọ ṣẹ́rí ó wà ní kí èèyàn wà nínú ẹ̀wọ̀n kó tó repent sà. Wọ́n kàn náà ṣèjì orúkọ prison sí correctional center ni, kò correctional kankan.
Kò kí ń correct èèyàn rárá.
No, you go there to be more hardened. I'm telling you. If 800% go to prison, tẹ́ bá rí 5% to come reformed, ẹ mọ̀ báwọn yẹn ń ṣọlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. What happened to them happened by accident. Yes, but we that we committed crime, no, àtúbọ̀ lọ tún learn sí ni. So ìyẹn lèmi fi lọ learn sí ní Kaduna ń gbà yẹn. Mobile barrack fèsì wa ni. Wọ́n pè bẹ́ẹ̀ ní Kakuri ní orúkọ ọbẹ̀ yẹn, Kakuri yẹn. Tó bá mọ ibi tí mo sọ tó ti lọ Kaduna dáadáa, kò jọ television market, Banawa Road, open prison ní sà, open prison. So we go out, ìgbà yẹn wọ́n máa ń tì wá ní 9 alẹ́, a máa lọ rob níta. So mo ní connection, a ní connection pẹ̀lú àwọn main prisoner tó wà ní Kaduna prison. Ṣé àwọn bá wá ń ṣe under age?
Yes.
There are some people tó ń jẹ́ senior wa, tó jẹ́ pé àwọn òbí wọn lówó, wọn fẹ́ kọ́ lọ prison, wọn wá fowó camp wọn sínú bẹ̀yẹn. So àwọn yẹn wà permanent ní single cell. Àwọn la máa kọ́kọ́ dé sí lọ́wọ́. Ìgbà yẹn kò sí phone, address la máa ń gbà. Àwọn ọmọ ẹ̀kọ́ dẹ̀ ló pọ̀ jù ń bẹ̀. So that was how I got my connection. Ìgbà tí màá fi jáde 1990, mo kọ́kọ́ sọ pé mo fẹ́, torí mo lọ bẹ̀ 19, wọ́n wá gbé mi débẹ̀ 1987. Mo padà gbé mi débẹ̀ yẹn, wọ́n á lọ kúrò 1990 December. Bàtí máa kúrò bẹ́ẹ̀, mo kọ́kọ́ lọ lé náà. Mo ní mo fẹ́ lọ show bàbá mi for bringing my senior brother to that place again. Wọ́n á lọ kó ẹrù ẹ̀, mo lọ first store ẹ̀, warehouse ẹ̀. Bàbá mi ṣe gbé mi lọ wọ prison nìyẹn. So that was my first encounter in senior as in adult prison sir, in Owo. So I spent one year 2 months kí wọ́n tó release mi bẹ́ẹ̀. So mo ṣe wá wá sí Èkó nìyẹn. So I'm getting to Èkó náà, mo bẹ̀rẹ̀ nìyẹn ló ní ojú tọ́sí. Mo wá lọ balẹ̀ sí Lagos Island. Wọ́n gbé bẹ́ẹ̀ ní Jankara.
Jankara.
Ẹ bá mọ Rédíò Nàìjíríà ní Martins yà, Rédíò Nàìjíríà kan wà bẹ́ẹ̀ ní Martins, opposite Olúwọlé, ó fèsì Mandilas yà, that's why ilé ilẹ̀ kan wà bẹ́ẹ̀ ń gbà yẹn, ibẹ̀ ní base wa.
Ibẹ̀ la máa ń tọ́jú irinṣẹ́ sí, ṣe gbogbo ẹ̀. So èmi ni máa ń lead the operation based on ibi tẹ́mi ti lọ kọ́ tí mo ti train tèmi, because I can operate a lot of gun, a lot of rifle, a lot of guns ṣáà ni mo lè operate.
Ẹ̀ẹ́n, bẹ́ẹ̀ ṣe wáyé.
Connection, bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ní connection. So ìgbà yẹn ṣá, so àwa ń di pé mo wá ń kọ́ àwọn èèyàn jáde. Ẹ̀mọ́ àwọn èèyàn máa ń fẹ́ tẹ̀lé mi jáde, máa fẹ́ tẹ̀lé mi jáde. Bẹ́ẹ̀ bí mo ṣe wá ń lọ sí first case tí máa ń kọ́ nígbà yẹn, mo ní case yẹn ní 1993. So mo kọ́kọ́ lo 7 years. Lẹ́yìn tí mo ti lo one year 2 months tí wọ́n bá mi gbé mi lọ, mo kọ́kọ́ lo 7 years calendar ní medium maximum. Mo ní case yẹn ní medium, wọ́n gbé mi lọ medium. From medium, gbàtí paper máa jáde ní DPP ẹ̀ fún DPP advice, wọ́n ní mo ní case láti answer. We are three in number that went for operation. Ẹnìkan tó tẹ̀lé wa lọ, torí ẹ ìwọ tó bá ń gbọ́ kínní, tó bá jẹ́ bí ọmọdé àbúkọ̀ jẹ́ nìkan tó ń ṣe, ẹnìkan lòun jalè mọ́ ń gbà yẹn, wọ́n ń pè ní Skin Yellow. Wọ́n ṣàlóhùn kan fẹ́ tẹ̀lé wa lọ lálẹ́ ọjọ́ yẹn based on pé Easter ti fẹ́ dé ńgbà yẹn, ń wo Easter. This thing happen March 1993. So ó lóun fẹ́ tẹ̀lé wa jáde, ó dẹ̀ tẹ̀lé wa lóòótọ́. Ó dẹ̀ sọ pé òun jalè mọ́, ó ti lóun, ó lóun rob mọ́, picking pocket ni. Ó lóun fẹ́ padà sí picking pocket tó láwọn yẹn ti lọ sẹ̀wọ̀n maximum, ó jù wá lọ́jọ́ orí ńgbà yẹn. Ìjẹ́ ìbílẹ̀ wípé bàtẹ́ máa mú wa nínú case yẹn, bó ṣe lọ, ó máa ń serve àwọn lifer, àwọn tó ń fún life imprisonment. So ó dàbẹ̀ ni pé wá lọ jí ẹran ọbẹ̀ wọn jẹ. Àwọn yẹn wá poison yẹn, wọ́n tún wá set yẹn again, wọ́n wá poison yẹn nínú prison bẹ́ẹ̀.
So èèyàn tún lè jalè nínú prison náà?
Ah, ah, prison wà nínú prison náà. Tẹ́ bá jalè, ó tún nínú cell tó tún máa, wọ́n máa dájọ́, wọ́n máa tún fi sínú cell. Àwọn wọ́dà tún ní, wọ́n ní judge tiwọn, wọ́n dájọ́.
Lọ́tọ̀.
Then àwọn tá a jẹ́ra wa náà, a ní law tó guide wa mẹ́, bí 75, 80 laws tó guide wa mẹ́. So a ní judge, a ní gbogbo ẹ̀. So ó jalè, so ó jalè, so wọ́n wá pa.
Ìyẹn dìpọ̀.
Torí èmi lóru lọ sí kinní, wọn ló ní stomach upset. Ìgbà tó máa fi dìrọ̀lẹ́, tó máa fi padà sí wa, wọn òkú ẹ̀ náà gbé pàdé mi ní maximum. So bóun ṣe kú nìyẹn. So àwa méjì ta kù náà, we pleaded for leniency nígbà tó fẹ́ tó gbé wa lọ sí court. Abẹ̀bẹ̀ gbókè pé kán jọ kán máa yẹ ká kú. Bàbá yẹn ní ká dákẹ́. Justice Adesanya by name, mi nígbàgbé Justice Adesanya. So ó ní ká dákẹ́, ó ní bloody robbers, ó ní kí láti sọ. Wọ́n á béèrè some questions lọ́wọ́ wa nígbà tó permit wa. The other one ló driver, ó ní ẹ wọ́n béèrè revise ìjàpá pé bo ló wà. Ó wá sọ fún wọn, ó níwájú. Wọ́n béèrè lọ tí wọ́n ní kí ni tools bricklayer, àwọn architect and kí n torí nǹkan tí mo sign pé mo lọ kọ́ ní Kakuri nìyẹn, tó lọ́ máa ń kọ́ṣẹ́ ń bẹ̀. So mo dẹ̀ ti ní òye ẹ̀ díẹ̀. Wọ́n á sọ fún wọn, wọ́n á béèrè àwọn tools. Mo ní ẹ̀pán, shovel, bí tó wọ́n ṣáà béèrè àwọn tools kí ni mo á sọ fún wọn. Ó ní okay. Ó ṣáà kọ́ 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 kọ́. Ìgbà tó máa kọ́ rice, ó tún padà wá, ó kàn ní go and see no more. That was December, mi nígbàgbé, December 14, year 2000. Tẹ́ bá lọ wò ó, bọ́ sí Thursday, mi nígbàgbé. So bá a ṣe jáde ní first case. So along the line, tí wọ́n á ní case pẹ̀lú àwọn different people. Ìgbà míì, gbogbo àwọn adáṣáàjọ ń jalè nísìnyí, I think we are 42, wọ́n ti pa wọ́n. Èmi nìkan ló kù, including my brother, wọ́n ti kú, including ẹ̀gbọ́n mi tí mo sọ yẹn.
Wọ́n ti pa everybody wọn.
Everybody. Ẹni ẹlòmíì accident, ẹlòmíì ó sùn kò jí, ẹlòmíì wọn pa sí SARS. Mo lọ SARS lẹ́ẹ̀mẹ́fà náà. Àwọn tó bá ń gbọ́ mi tó bá jẹ́ mi kì í yẹn, èèyàn ń lọ SARS lẹ́ẹ̀mejì kò mórí délé náà. Mo lọ SARS lẹ́ẹ̀mẹ́fà.
Ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀.
Abẹ́òkúta, bẹ́ẹ̀ ni, Abẹ́òkúta ẹ̀ẹ̀kan, Ogun State ẹ̀ẹ̀kan, sorry, Ogun State ẹ̀ẹ̀kan, dẹ́ Ìbàdàn ẹ̀ẹ̀kan tí mo lọ. So ní SARS Ìkẹjà ń bí báyìí, wọ́n ti fẹ́ pa mí láì mọ̀yì, wọ́n ti fẹ́ pa mí. Wọ́n á kó pa àwọn tí mo kó jáde, wọ́n á ní ti ọ̀gá yín yẹn special ni. Ara nǹkan tó fi bínú kan apá mi ni mò ń sọ fún yín, tí wọ́n á tún gbé mi, tí wọ́n á da ògo sí mi lórí, tí wọ́n á tún kí sí mi. Ẹ kí lórúkọ ẹ? Ikú rè mọ̀, wọ́n kí ọ̀bọ̀ kan ní ikú rè mọ̀, ó ní kíníkì small doctor. Òun kọ́ ni IPO mi ò bẹ̀ bẹ́sọ̀ pé mi àti ẹjọ́ ń du girlfriend gan gbà yẹn. Ó lọ jíjà àwọn pé kan pa mí, ó lọ sọ ń bẹ̀ ní Blue Roof ní ànàpájà pé wọ́n ti pa mí. Ìgbà tó padà rí ní ta, ó yà lẹ́nu ni. Ṣé o ṣe mẹ́? Èmi kàn ní kíní kan, òun nǹkan tí wọ́n bá ń ṣe sà, kó máa fi ìbẹ̀rù Ọlọ́run sí sà.
Kó máa fi bẹ̀rù Ọlọ́run sí.
Ṣé ní during my days in crime, mi ń pààyàn rí sà. Mi ń pààyàn rí, yes. Kì í pé tí máa sọ pé mo pààyàn rí sí, ṣèbí káàrin olè mú sọ tiẹ̀ ńgbà tó ṣe kíní wọn ṣàpàdà sọ pé wọ́n fẹ́ pa àgbọn mu. Ẹ̀ bẹ́ẹ̀, mi ń pààyàn rí sà. Gbogbo nǹkan ni mo fi gbá, mi ń pààyàn rí, mi ì dẹ̀ yìnbọn fún yàn.
Ẹ yìnbọn fún anybody rí?
Irọ́ mo lọ́rùn ọba ń gbọ́, mo máa ń sọ, mo máa ń láàánú yàn gidi.
Ẹ kàn máa, ẹ máa fi bọ́ yẹn, ẹ máa fi threat wọn.
Gidi gidi. Mi dẹ̀ máa yin sókè ni máa kọ́ mọ̀ ọ́ kí n jẹ́ mọ̀ bẹ́ẹ̀, kì í ṣèyàn. Àwọn tó bá dẹ̀ ń tẹ̀lé mi, torí tá a bá ń lọ operation, máa ń tọwọ́ wọn, máa ní kọjá ká gbàdúrà. We used to pray when we are going for operation, yes.
Ẹ tún máa gbàdúrà sọ́lọ́run pé kọ́lọ́run pa àlọ́ àtàbọ̀ yín mọ́, kẹ́ lọ láyọ̀, kẹ́ bọ̀ láyọ̀.
Bí àlọ́ bá ti yàn jẹ́, nǹkan tá a máa jẹ là ń wá o. Ká lọ láyọ̀, ká bọ̀ láyọ̀ o.
Èló lowó tẹ ti gbà tó kira jù látìgbà tí ẹ ti ń ṣàwọn operation yẹn?
Ah, ní operation tí mo ti rówó jù, àṣàjẹ́ tí mo ti rówó cash jù nígbà yẹn, ó ní 110 million.
110 million.
Bẹ́ẹ̀ ni. Ká ní pé kíní là ń ṣe bí bá mi sí níbi tí kíní mi wà, ẹ̀ bá gbé statement of account mi kan, máa fi wọ̀nyí bíbá ẹ̀ lójú fídíò.
Ẹ̀ bá fi wọ̀nyí.
Ẹ ti máa lówó gan nìyẹn o. Kí wàá lẹ wá fún gbogbo àwọn owó yẹn ṣe ń gbà yẹn?
Ah, ṣe ráwọn owó yẹn sà ẹ́?
Because owó tẹ́ ń sọ báyìí, ọdún wo nìyẹn ná? Ọdún wo nìyẹn?
Ṣé ẹni?
Ọdún wo ni owó yẹn? Because owó yẹn máa níyì ní time gbà yẹn gan.
Ẹ nǹkan tí mo sọ, nǹkan bíi 2013.
2013.
15 ẹ̀yà.
10 million plus. Ah.
But àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn bíi 10 million, bíi 5, bíi 20, bíi kìíní ṣá káṣájọ ṣájọ ṣájọ lọ́gbọ́n. Nǹkan tí mo discover nígbà tí mo wà into crime sir, kì í sọ̀rọ̀ 500 million. All what I got in lórí, yes, kì í sọ̀rọ̀ 500 million, because ṣé rí gbogbo àwọn tí mo ní abágbàdúrà tá à ń lọ operation yìí, àwọn tájọ́ ń lọ náà, wọ́n máa ń lo ìgbà tí jẹmọ̀ ìfúnpá ẹyẹ tí gbogbo ẹ̀ ayé ta gbogbo ẹ̀ bẹ̀tẹ̀ àwọn yẹn náà ń pa lẹ́yìn mi lẹ́nu crime, lẹ́nu iṣẹ́ sà. Ó ní tí mo fi sọ̀rọ̀ yẹn fún yín o ni pé tèmi ńgbà tèmi fi wá ń lọ, tèmi bá wà into crime yẹn, tèmi ò fi ń gba ògùn lọ́wọ́ wọn, tí mi kì í lọ sí ògùn yẹn, ni pé àwọn bàbá mi gbé mi káàkiri gbogbo ilé babaláwo tó mọ̀ tó ní kì í tó ṣe gbogbo ẹ̀, no remedy, no solution. So ló jẹ́ kémi ńgbà tí mo wà into crime, I don't go to those places. Lóòótọ́ ó wà, mo mọ̀ bẹ́ẹ̀, mo rí pé kò bá èmi lára, kò àsìkò ń ṣe kinní mi ṣe ó gẹ̀ẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ ni ó jẹ́ kémi lọ, because gbogbo àwọn tó yẹ pé wọ́n ọ̀dílé babaláwo náà ń kú sí, náà ń pa lẹ́yìn mi, náà máa pa SARS, náà máa dédé pa ní scene of crime, ṣe gẹ̀ẹ́tì ẹ̀ bẹ́ẹ̀, náà máa kú sí prison ni ó jẹ́ kémi lọ. Ṣe gẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ ni ó jẹ́ kémi máa gbà ẹ̀ ni ó jẹ́ kémi máa gbà.
Gbogbo àwọn táyìn gbà tẹ́ fi ń cash out yẹn, tẹ́ ń gba àwọn owó yẹn, kí làwọn nǹkan tẹ́ lè rí tọ́ka sí pé ẹ ti ẹ̀rọ owó yẹn tẹ́ fi ṣe, tẹ́ fi rí nǹkan dè wọ́n lẹ̀?
Mo ra mọ́tò fún obìnrin méjì, ìkan birthday gift, ìkan girlfriend, bẹ̀tẹ̀ mi ò ra spoke kẹ̀kẹ́ rí. Mi ò ẹ̀sà nǹkan tí mo ń dè mọ́lẹ̀ ni inú club, beer parlour, obìnrin, ayé jíjẹ, tẹ́tẹ́. Tẹ́tẹ́ ni mo fi dè mọ́lẹ̀, tẹ́tẹ́. Àwọn málà ló jẹ gbogbo ẹ̀ lọ́wọ́ mi, tẹ́tẹ́ málà.
Ṣé ti wà pẹ̀lú ìyàwó yín gbà yẹn?
Ah, ìgbà yẹn ìyá dáadé wà lọ́dọ̀ mi náà. Ìyá dáadé tó máa ń tẹ̀lé mi lọ ní tẹ́tẹ́ ń gbà yẹn gbà mí.
Ọmọ yẹn náà dẹ̀ ti wà, ẹ ti bí ọmọ yẹn náà gbà yẹn?
No, mo lè tàbí ọmọ mi náà náà. Ẹ mọ̀ kí n sọ pé ẹ máa pé 9 years ní December.
Bẹ́ẹ̀ni.
So mo kú náà gbà tí mo wà ń crime náà, ó sì kéré ń gbà yẹn. Ìyá ìgbà mi máa gbé ìyá ẹ lọ sílé tẹ́tẹ́, olú máa pack owó, olú máa kó jáde nínú báàgì.
Ṣé ìyàwó yín náà mọ̀ pẹ̀lú gbogbo àwọn operation yín gbà yẹn? Wọ́n mọ̀ gbogbo, wọ́n mọ̀ sí?
Mo máa ń tàn jẹ ni, torí ó máa ń wá sí station, ó máa ń béèrè pé iṣẹ́ wo mò ń ṣe, máa ń sọ fún pé àmì tó bá àṣẹ lè so tó bá wá sóṣèlú tí gbà mí, màá máa náwó sí ṣọ́ ẹ̀ mọ̀, màá mú lọ sí ṣọ́ọ̀bù àwọn báyà àkọ́kọ́ yẹn. So kò ó mọ̀ pé mo ń jalè, bẹ́ẹ̀ kò ká mi ṣẹ́gẹ́jẹ̀ bẹ́ẹ̀, kò rí traces àti pé kó wá sí station, kó wá sí prison, kan máa sọ pé nǹkan báyìí lọ àbá òkè adé mi, ṣé òótọ́ lẹ ṣe kí ni màá ní má dá wọn lóhùn. But she knows that I'm into all those things. So àánú tèmi ṣe ń gbà yẹn sà ló jẹ́ kémi wà láyé o. Yes, àgbègbè àwọn tí mo sọ fún yín, wọ́n dájú tájọ ń ṣiṣẹ́. Ṣé ó ti yẹ yín? Wọ́n dájú. Ẹ̀gbọ́n mi kò ń fi yẹ̀yàn wo, máa pa ẹ́ straight ni. Doesn't send you. Yes.
Ìyẹn brother yín gangan?
Yes, the first born of the family. We are 25.
Ṣáwọn náà wà lára àwọn tẹ̀sán wọ́n ti kú yẹn báyìí?
Ẹ dáadáa, ó ti kú, yes, ó wà lára wọn. Ó wà lára.
So now ẹ jẹ́ ká lọ sí, ok, ẹ ṣì náà nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ continue.
So 2021 yẹn ni mo di born again now. Tract, màá send tract yẹn sí one day ni mo di born again. So mo kàn mo fẹ́ lọ sí operation náà ni mo ṣe ń lọ, mo gbé aṣọ bìtà mi sílẹ̀ lẹ̀, mo ń fa gómi lọ́wọ́, double double risk la jumbo mo ń fa. So mo kàn rí tract yẹn lẹ́lẹ̀ ni ṣe mo dẹ̀ṣẹ̀ jáde ní Kaba prison gbà yẹn lókè ìbùkún ni. So mo wá lọ style, mo lọ sanwó hotel. So mo ṣáà wà, mo ti ń wo ṣọ́ọ̀ṣì yẹn tí mo fẹ́ lọ burgle, torí gbà yẹn mo ti ń burgle ṣọ́ọ̀ṣì, wọ́n ti introduce mi church business.
Ẹ tún máa ń fọ́ church náà?
Ah, èmi ní ṣáàmà àwọn tó ń fọ́ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Gbogbo owó ọrẹ, ìdámẹ́wàá, gbogbo ẹ̀ máa kó gbogbo ẹ̀.
Gbogbo bọ́ọ̀sì wọn, gbogbo àwọn safe wọn, kò sí safe tí mi máa gbé welder lọ ni a máa kò Instrument wọn.
Ẹ máa já dànù.
Bẹ́ẹ̀ ni, gbogbo instrument wọn pátá máa kó bẹ́ẹ̀. Mo dúpẹ́ o, àwọn kan tó ń bá tó ń sọ, Ọlọ́run tún lò mí fún ṣọ́ọ̀ṣì kan o láti recover àwọn kan tó ń kó ṣọ́ọ̀ṣì lẹ́yìn tí mo di born again sa o.
Ní gbogbo táyìn ìgbà tẹ́yìn fọ́ church yẹn, ṣé ẹ máa ń rówó gidi kó ná àwọn church yẹn náà?
Ah, à ń rówó àtẹ̀tún máa mo tún máa kó instrument wọn, mo ń rówó gidi. So Redeem gọ́gọ́gọ́gọ́ la fi ṣe target. Redeem church òun ló ń target torí àwọn ló lówó jù.
Àwọn Redeem lówó. Àwọn Redeem branch wo ni àwọn bí tẹ́ ti lọ fọ́ rí?
Ah, ó ti pọ̀. Mo ti lọ sí inú camp, Redeem camp yìí, ṣọ́ọ̀ṣì wọn kan wà lẹ́nu gate tí mo lọ fọ́. Wọ́n ń pè ní House of Favour, Province 4. Mo ti fọ́. Àwọn kan tún wà nínú bẹ́ẹ̀ dẹ́. Redeem tí mo ti fọ́ lẹ́kọ̀ọ́, Redeem nìkan tí mo ti fọ́ lẹ́kọ̀ọ́, Redeem nìkan tí mo ti fọ́ lẹ́kọ̀ọ́ yìí, ah, a máa lọ bí 200 lẹ́kọ̀ọ́ ní Lagos State. Yes.
200 churches Redeem nìkan, yàtọ̀ sáwọn church míì?
Mo ti lọ Redeem headquarters sir, lọ ṣe restitution, lọ ṣe ìjẹ́wọ́ ńbẹ̀ lébùté Mẹ́ta. Ó wà lórí mo lé mi, mo nítorí mi mímí tí èmi tí mo ní kí n lọ, wọ́n ti kúrò ńbẹ̀, wọ́n ti relocate, mi ò mọ anything mọ́ ṣẹ́gẹ́tì ẹ̀ bẹ́ẹ̀. So mo kúkú wá ní kí n kúkú lọ sí olú kíní wọn.
Olújọ wọn.
Mo ti fọ́ Redeem púpọ̀ púpọ̀ o, mo ti fọ́ o. Ìgbà ìmọ̀ ni ẹ ṣàánú fún mi o. I think that was last year, sir.
Ọlọ́run dẹ̀ máa ṣàánú fún yín.
Àmín.
Ọlọ́run máa pa gbogbo àwọn àìṣedéédé yín, ó máa parẹ́.
Jẹ́ ibi tí mo ti kówó tí mo fi sọmọ mi lórúkọ sà. Ìjọ yẹn mo sì ní nǹkan bí almost 3 million account ọkọ̀ jù bẹ́ẹ̀. Wọ́n jẹ́ ní tẹ́tẹ́ ní Sáfẹ́jọ́ ní Ìjọra, wọ́n tún wá jẹ́ yòókù ní Ìbàfò ní Kára. Ǹjẹ́ bí pé mo wá lọ rob nìbàdàn, ṣọ́ọ̀ṣì ní Ládégbà ẹ̀. Mo dẹ̀ rob tán, mo ṣe ń kó kíní yẹn àtúwà ní mo ń bọ̀ ní Èkó, mo load ẹ̀ Mazda. Ǹjẹ́ ọ̀pẹ́ mi yẹn dẹ̀ sọ fún mi lókèrè pé tí n bá fi kíní lọ ní ìmọ̀ ọmọ mi pé ó máa gbóná jù mí lọ, ó máa já adigunjalè jù mí lọ yẹn ọmọ mi.
Wípé tẹ bá fowó owó tẹ kó ń church yẹn, tẹ lọ́wọ́ lọ fi ṣe èkó wọn fọmọ yín, tẹ lọ fi sọ lórúkọ.
Òun ni mo fi sọ ọmọ mi lórúkọ.
Ah, ṣọmọ yín yẹn wá gbóná jù yín lọ báyìí?
Ẹ wá wo ọ̀rọ̀ ọmọ yẹn sàǹgbà yẹn. Ṣe rí nígbà yẹn ní àsàtẹ̀ ọmọ yẹn pẹ́pẹ́ ọdún kan ó kù 3 days kó pọ́dún kan. Mi ní kúrọ́ fún yín, ọmọ yẹn wá jí ẹja jẹ. Ìyá ẹ fẹ́ ṣe ata rice, à ń gbé mòwe ńgbà yẹn. Ṣe rí, ó ti ṣe èmi dẹ̀ ní Èkìtì ni máa ń like irú, ó wá fẹ́ lọ ra irú. Ìgbà tó máa fi dé, ó ní, "Adé mi, adé mi, ah, ó lè ní Daniel, ó ti kẹ́ jajẹ." Ó ní, "Keep quiet." Mo ní, "My son is not a thief." Èmi ti gbàgbé ọ̀rọ̀ tí mo gbọ́ ń gbà yẹn. Ṣé ta ìlówó rà ní ó yá gbà get another ìtajà, ó ṣàlọ. Ẹ ṣàgbàdo máa wá pé 3 years and a half, ó ti wà lọ́dọ̀ mọ́mì mi gbà yẹn, àti lọ. Ìyá mi, in fact, ìyá mi dẹ̀ ní máa ṣá kíní gbà yẹn, blindness. So ó máa ń pín kíní, ó lè jẹ ẹran wọn bíbà yẹn, àwọn máa gbé wọn lọ sẹ́yìn kùlé inú yàrá inú kí ló gbá bọ́ lọ wájú ta o. So gbàdúrà yà mọ́mì mi ṣáà wá gbé fún mi lórí òkè, ọmọ yẹn ṣe dọ́dọ̀ mi nìyẹn. So nǹkan tí mo ta ẹ̀ sọ ni pé nǹkan tó bá gbìn, ó gbàgbé ẹ̀ ló máa kà. Whatever you sow. Ẹ wá mọ oríṣiríṣi nǹkan tó mọ yẹn tó ti là kọjá ń sìn sáà inú ẹ̀wù ọ̀rọ̀ ọmọ yẹn ń sìn ní Rótìmí dáadáa wí fi ń sọ̀rọ̀. Kò dẹ̀ síyàn tí ò ní àgbélébùú jíra iná. So kò dẹ̀ síyàn tí ò ní àná ṣẹ́tígẹ́tì ẹ̀ bẹ́ẹ̀.
Everybody ló ní past ẹ̀.
Kò sí bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ tọmọ ẹ̀ bẹ́ẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ náà sà, ibi tí mo ti lọ kó nǹkan tí mo fi ṣe ní ìmọ̀ ẹ̀ sà, ẹ̀mí Ọlọ́run ní kí n padà lọ bẹ̀. Mo débẹ̀, wọ́n ti kó kúrò ńbẹ̀. Àṣé hall náà ń lò, hall ìlú yẹn náà ń lò, hall àdúgbò yẹn. Wọ́n á describe church yẹn. Mo lọ bá àbá yẹn. Ṣé mo tọ́lọ̀ bá ní kéèyàn ṣe wọn, mo fi lo àwọn jí o wá ń gbà yẹn. Àwọn náà máa tèmi mọ́lẹ̀, wọ́n máa mú mi mọ́lẹ̀, wọ́n máa sọ mí lẹ́wọ̀n. I don't care. If God say I should go, I will go. Mo wá lọ. Bàbá yẹn welcome me. Even he called me to the altar, sir. Ó wá ní kí n bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo wá sọ, ó wá sọ ń gbà yẹn lọ́hùn pé nǹkan tó ń la kọjá ń gbà yẹn sà, ṣé mo pé tí nǹkan bá sọnù lọ́dọ̀ yín, wọ́n á ń dalẹ̀ suspect. Àwọn tó wá náà suspect ń gbà yẹn sà, wọ́n kó wọn lọ sí station, wọ́n tì wọ́n mọ́lẹ̀. Àwọn yẹn wọ́n later jáde, wọ́n sue ẹ̀ ní 20 million. Bàbá dẹ̀ lose nǹkan tó jẹ́ bí 5 million plus tó lose. Then òun tún wá ná 5 million fún case sà. Then when I went there for restitution, for confession, he accepted me back. Bàbá yẹn sì kò tó wá fẹ́ ṣe birthday every year, he do call me to come and minister. Yeah. So mo ti lọ more than 36 places fún restitution àti mo lè máa kà, tí mo lè máa fún yín láwọn nọ́mbà pastors àbáwọn individual yẹn tí mo ti lọ. So ẹ mo fẹ́ kẹ́ wo kíní kan. Ṣé irú èmi tí mo ń gbójú mi kiri bí àwọn was once like this? Ṣé mo pé if I should go to places, I will be the number one suspect. If something happen there, why I'm there. Ó dàbí ṣọ́ọ̀ṣì mo lọ sí tìlú Yọ̀mádé tí mo sọ fún yín lẹ́ẹ̀kan tí mo lọ sà.
That's true.
Mi ò ní any bad record ń bẹ̀, mi ò jalè kankan ń bẹ̀. Ìgbà tí Rótìmí abanijẹ́ máa dé, ó ní mo tún fẹ́ jalè ní ṣọ́ọ̀ṣì yẹn ni wọ́n fi lé kúrò ń bẹ̀. Whereas nǹkan tí mo fi kúrò ní ṣọ́ọ̀ṣì yẹn ni pé àwọn ló ní kí n máa lọ based on pé mo ti jólè rí tẹ́lẹ̀. Èmi wá kọ́ fún wọn pé ibo lẹ fi Second Corinthians chapter 5 5:17 sí. Tó ní tí ènìyàn bá ti di àtúnbí, ó ti di ẹ̀dá Kọjá lọ.
Ó di ẹ̀dá tuntun. Bẹ́ẹ̀ ni.
Wọn á sọ pé ibo lẹ fi sí. So torí ẹ̀ lẹ fi rí mi sí sáà nígbà tí mo ti kúrò níṣẹ̀ṣe, táwọn olótìmí dáadáa wí mú mi lọ àti Tóyìn tájẹ́ childhood friend. Mo dá wà ní last Sunday sí mi lọ church. Kí ló fà á? Mo sì ń wá Bible believing church. And when I get to that church, sir, nígbà tí wọ́n kọ́ lọ sí kí náà ń pè family church tí mo sọ fún yín táwọn ìlú Yọ̀mádé yẹn sir, wọ́n ní wọ́n ṣe kí ní kan pé wọ́n brag. That's the testimony time. Mo jáde for my first time. I told them I was once like this, like this, like this. Ṣé ọ̀nà sáà tó ní wọ́n fún yàn time just 2 minutes. Mo ní mo lo 25 kìíní kan lẹ́wọ̀n, mo dẹ̀ tó lè tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo lọ lẹ́ẹ̀mejìlá. Later náà wá rí fídíò yẹn tó wá torí ẹ̀ block mi ní platform. Mo tún dúró níwọ̀n bẹ̀ yẹn. Mo tún ní issue pé ok, wàá jáde ṣọ́ọ̀ṣì ìjọ yẹn. Mo sọ fún yín, mo ti ń wà depressed tí mo ṣe ń wà ẹ̀sà mi ní pọ́ fún yín. Àárọ̀ ilé àwọn àbúrò mi tí wọ́n ṣe ń sọ pé kíní, mo ń bá àwọn àbúrò mi jà gidi gan, àwọn tí wọ́n jọ bí wa lórí property tí mo ń bá wọn jà gidi gan, gbé wọn gbé, torí èmi gan ò get ara mi tó ṣe rí mẹ́ẹ̀. So wọ́n á ní mo ń pèsè ní Kẹjà ńjọ́ kan, mo bọ́ sọ̀dà nù, mo dé, mo jára mi sí ìwọ ọmọlúwàbí, kò sí bọ́sà, kò sí nǹkankan. Mo wá gbé báyìí, mo bẹ̀rẹ̀ sí sáwọnú ọjà kọ̀ǹpútà pé ẹrú oníkùwàdà. Obìnrin evangelist ló dì mí mú. Kí ni ẹ tó wá ṣẹlẹ̀ níjọba jáde church ní the same ìlú Yọ̀mádé church sá? Bóyá ṣẹlẹ̀ yẹn, àwọn area boy tó rescue mi, Mo dẹ̀ máa ń gba owó kan, owó prison yẹn. Mo báwọn area boy yẹn, ọmọ burúkú wọn náà lọ́jọ́ tiẹ̀ ṣe burúkú ṣe rere ni wọ́n. Wọ́n wá kó prison lápò mi, wọ́n mú aago mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Tábàyí tán, mo lè send kíní yẹn sí. Wọ́n wá lọ rescue mi nígbà tí mo irú nǹkan yẹn tún ṣẹlẹ̀ sí mi, tí wọ́n ní mo dédé bọ́ṣọ sọnù. Mo wá bọ́ sínú traffic ní Sanford bus stop, pé mo bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀rí bẹ́ẹ̀ pé kíní kan ẹnu wọn ni mo ti ń wà frustrated, mo ti ń wà depressed. So àwọn ṣọ́ọ̀ṣì tẹ̀ ń jáde àti jáde nígbà yẹn, wọ́n wá ń dá wọn dó pé ẹwọ mẹ́bàá yìí, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí mi ní sà. Gbogbo wọn lọ. Mo ní ẹlẹ́rìí o, àwọn area boy yẹn sàyẹn nìkan tó ń ta lótò, tó ń ta àbájẹ́ lábẹ́ bíríjì yẹn nu wọn, ọmọ bẹ́ńdẹ̀ ní nọ́mbà ẹ̀ wà níbà ẹ̀. So gbà tó ń ṣe nǹkan yẹn, kí ni ẹ wá dùn mí? Kí ló jẹ́ kó dùn mí ni wípé owó prison tó kó yẹn, mo ti sọ fọlọ́run, it is 7,600 nígbà mo ní kò sí nǹkan tó máa mú mi bí ò ní jẹ́ kí n fọwọ́ kan, because tí n bá lọ preach, máa sọ báyọ̀ pé mo ń reach out to them, so wọ́n fún mi lówó. So later later, nígbà tí mo ṣàwà kúrò mẹ́, àwọn yẹn wá lọ ní ìjọ́ kejì yẹn tí n bá tún wá lọ, wọ́n wá ní pé kí wọ́n jẹ́ kí n wọlé. Mo dẹ̀ wọ uniform, wọ́n wá fẹ́ lọ prison gbà yẹn. Wọ́n wá ní irọ́, wọ́n ní wọ́n nígbà kí wọlé, pé wọ́n ti send video mi sí security pé I'm a criminal. Mo fẹ́ kẹ́ ẹ dì mú. Wọ́n tún send video pé sí criminal, pé wọ́n máa yẹ kí n wọnú premises Oriental lè fẹ́ wọnú church. Kí ni àwọn àdùn mi pé wáyé tí pastor ẹ̀ máa go to that extent, má jẹ́ kí n wọ church, má yẹ kí n wọ church, wọ́n ní pé kó tó wá máa pè mí ní criminal. Bí mo ṣe bomb blast gbogbo wọn nìyẹn. So nǹkan tí mo ṣe get ẹ̀ bẹ́ẹ̀ ní church yẹn nìyẹn bẹ́ẹ̀, no traces, nothing, nothing. Mi ní kúrò, mo ń sọ lórí bíbá ẹ, mo fẹ́ sue Káyọ̀, mo fẹ́ sue kí lorúkọ ẹ̀, Rotimi Daniel, but I can't sue him because it's not a, but the woman that we went to Ekiti together that lie against me, that I use Mama Ijesha phone to take cash, tó ti yẹn, mo ti lọ gba evidence o, mo ti lọ gba evidence níbẹ̀, bóyá ẹ ti gbọ́, mo ti gba evidence níbẹ̀ o, a ti lọ sí kinní o. Àṣé ìyá Ìjẹ̀ṣà gan náà, ẹ má bínú pé mo jump wá sí bí bó ṣe ń.
Ẹ kò sí problem, ẹ continue, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àṣé ìyá Ìjẹ̀ṣà, àṣé onírọ́ nìyá yẹn, ẹni kó ló yẹ kí n sọ bẹ́ẹ̀ sà.
Ok.
Ṣé ní káàdì tí wọ́n náà jí lórí fóònù ẹ̀yẹ sà? Ó ti lọ sí MTN office ní Fàkì ń bẹ̀, ní bọ́tọ̀pù Fàkì. Ẹni yẹn ló ń sọ fún pé màmá wọn ò jí káàdì yín, bórí fóònù yín ní data yìí wà, anybody ò kó lọ. Ìyá gbé ó fi ṣe mọ̀ sínú mọ̀ síkù, kò sọ fún méjọ, kò sọ fún anybody. Èmi wá dé Èkìtì, mo wá délé màmá mi, ìbámu wá kúrò màmá mo wá lé yín pé ẹgbẹ́ wọn lẹni mo jí káàdì. Ó ní ẹ ìwọ ló jí, ó lè ní ó lè ní ọ ẹbí lọ́ọ́ máa ẹgbẹ́ akéwì. Àwọn ọ̀dà tó wà
Sorry.
So mo wá padà lọ bá méjọ, àṣé ìyá wà lọ́dọ̀ méjọ. Mo wá sọ fún méjọ, mo wá fi fídíò wọn méjọ. Bí méjọ ṣe máàdì nìyẹn, ó ní kí ló dé? Ah, ó láwọn tó wá tó wá fún lówó lẹ́nìí, ó ní wọn ó yá, ó ṣàwáyá, ó ní kí àwọn méjì kí lọ sí ọ̀dọ̀ kí lórúkọ ẹ̀, ọ̀dọ̀ MTN. Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ti fúlàkà MTN máa gbé nọ́mbà yẹn jáde. Ìgbà táwa débẹ̀ ní MTN máa sọ pé màmá ti dé. Kíní yẹn wà lórí fóònù mi báyìí, lọ́sẹ̀ sí mi kọ̀ǹpútà. Máyégún Akéwì interview màmá sá o. Màmá ní ẹ lóòótọ́ ni òun ti lọ tẹ́lẹ̀, ẹ pẹ̀ kíní kan. Ó ní kí ló fẹ́ sọ fún ọmọ Nàìjíríà ṣe? Olóyìn kọ́mọ Nàìjíríà máa bínú pé Tọ́pẹ́ kọ́ ló kó káàdì òun. So grand sà ẹ ni mo fẹ́ fi sùn that same woman tó ń pè ní Bùnmi Ìbítóyè. Mo mọ yẹ tó lọ sọ pé mi ló jí káàdì yẹn, so that tó bá fa gbùrùgbùrù àfagbó Awíkóńkó. Then ó sọ pé mo send fídíò sí yàn ẹ pé mo gba 150,000 lọ́wọ́ ẹ̀ náà. Ẹni yẹn náà mo ti ń gbé yẹn ṣe pé ń sìn, because ìyẹn wá challenge mi pé kí ló dé tí mo fi ń búrò tì mí dànù, pé mi ṣe calm down. Mo níyàn mú mi lólè, yàn sọ̀rọ̀ bàjẹ́ fún mi. Òun sọ pé mo ṣe mo sọ pé mo ta fídíò fún ẹ, why can't you defend it? Ẹ ṣàmúlẹ̀ búra, ẹni yẹn nìkan ni mo send fídíò yẹn sí ń gbà yẹn. Ṣẹ́gẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo máa ń sọ ní abẹ́ comment section àwọn èèyàn pé ègún tẹ bá lè forí ara yín gbé, tọmọ yín tẹ bá fẹ́ kọ́ ọmọ yín gbé ní tẹ máa torí ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Máa fi wá sọ́sọ́ pé tó bá yẹ pé nǹkan tó tì mí sọ ń pa mi òótọ́ ni, kí n ṣẹ̀sín tọmọtọmọ. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọ́ ni èyí tẹ́ ń comment burú yìí, ẹ máa ṣẹ̀sín tọmọtọmọ ní kwẹ̀sìn lẹ máa kó. Mo máa ń kọ́ sábẹ́ comment wọn nìyẹn. Ẹlòmíà wá rí sí mi, á ní ẹ kí n sọ bó ṣe rí. Tí n bá feel like sọ fún, màá sọ. Tí n bá feel like, màá tún gbé sépè mi, màá block ẹ̀. Ṣé ti gẹ́tì ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Mo ń gbádùn yín.
Ó sọ kẹta, ó ní oníṣọ́ọ̀ṣì tí mo tún ṣẹ̀ṣẹ̀ lọ yẹn, ṣọ́ọ̀ṣì àwọn olùyọ̀mádé sá, ó ní mo fẹ́ jalè ń bẹ̀. Ẹ bá follow ẹ̀ dáadáa, ó ní bọ̀bọ̀ sọ, ó ní mo fẹ́ jalè ń bẹ̀ ni wọ́n tún fi lé mi ń bẹ̀. Lẹ́yìn tó gbà mí jẹ́ tó wá ṣẹ̀ lọ sọ̀rọ̀ tá a fi jọ búra wa nígbà tó sọ pé mi criminal, tí criminal dẹ̀ bú wọn pé ẹ pásọ̀ yẹn, ẹ àwọn náà báyìí báyìí ni wọ́n ṣó ti yé bẹ́ẹ̀, mi náà sọ̀rọ̀ sí wọn, but no traces for anywhere. First Square ni mo kọ́kọ́ lọ sí àwọn ló contract nígbà tí mo dà tó bí mi ìyẹn bá gbé First Square wá sórí íńtánẹ́ẹ̀tì rí. Àgbàlá Gabriel tó ń sọ kiri ńgbà yẹn sà, mo gbé yàrá jẹ́ sépè ayérayé lórí àpọ̀sí, mo gbé sépè ayérayé pẹ́sọ̀ dẹ̀ndẹ́mẹ̀, mo gbé sépè ayérayé, ó padà bẹ̀ mí ni, because reason ni wípé mo bá Àgbàlá Gabriel ṣiṣẹ́ and Àgbàlá Gabriel ṣe philanthropy. Mi lè bá ẹni ẹṣẹ́ sà, kó máa kọ́lé fún yàn, kó máa ra mọ́tò fún yàn, kí dẹ̀ máa sùn Sunday bridge, máa gbàgbẹ́ lọ minister church Sunday sà. Look at Ìyálájé. Ìyálájé ò bá mi dé ṣọ́ọ̀ṣì yẹn. Ìyálájé ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. You are calling me a Sunday school teacher. Fídíò wọn yẹn wà lọ́wọ́ mi sà o.
Ṣé Sunday school teacher lẹ́yìn ni ní church Àgbàlá Gabriel?
Bẹ́ẹ̀ ni, mo bá ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni. Ìjọ tó dé láti UK sà, kẹ́ máa wo philanthropy àwọn àgbà yìí tá má gbà yìí má dára ní o. Ìjọ tó dé láti UK sà, the first UK tó lọ sà, tá a fẹ́ lọ pàdé ẹ̀. Ìyá bẹ́ẹ̀ pick làwọn parí olódó. Wọ́n ti wá pick mi dísẹ́ parí olódó tó ń ṣe fíìmù sà. Wọ́n ti gbé mọ́tò tó ti wá pick mi as pastor kí mo gbúdọ̀ tẹ̀lé wọn lọ. Wọ́n ti wá pick mi o. Lábẹ́ bíríjì ibi tí mo sùn sí sà, and I'm working for a philanthropist. Eh? And I'm working for so àtòrí ẹ̀ làwọn first square ṣe lé mi kúrò lé wọ́n ní ṣèbí mo ti ń lọ sí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel.
Mo ń gbádùn yín.
Mo ti bá ṣe wọ́n ní kó mọ̀ lọ́wọ́.
Mo wá sẹ́ni tó sọ under bridge kiri, mo wá gbọ́ sórí social media torí pé ìfẹ́ tí Alájẹ ní sí àti some other people àtàwọn tó jẹ́ kó ràn lọ́wọ́ tó wọ̀ pé àwọn ẹni tó ràn lọ́wọ́ yìí só lè ṣerú nǹkan báyìí. Àṣẹ bẹ́ẹ̀ mi ni iná ń jó lára. Ìjẹ́ tí ẹ̀gbẹ́ jẹ́ wádìí lọ́dọ̀ ti tèmi. Ọwọ́ ẹ̀yà wọn ni ẹ ọjà lè ń bẹ ẹni kágbàlá Gabriel jáde ẹ mo ti sọ àbẹ́ anybody nínú wọn. Ẹ sà, wọ́n fún wa ní rice ní Àgbàlá Gabriel sà, ká pín nígbà December kí n tó kú bẹ́ẹ̀. Ìjẹ́ ìbílẹ̀ pé rice yẹn mo ní láti ta fọmọ ìjọ ẹ̀mí tí mo jẹ́ pásítọ̀ mbẹ́.
Láti fi survive.
Bẹ́ẹ̀ ni ẹ sábà máa fẹsẹ̀ rìn lọ ṣọ́ọ̀ṣì kí n lè meet up 7 o'clock Sunday school, kí n lè meet up. Èmi ló tún máa ṣe sámọ̀. Ẹnu kẹ́kẹ́ wò yẹn sí èèyàn tó kí wá ó kẹ́ wúlò ẹnìkan báyìí tó bá wà sí ṣiṣẹ́ nígbà tó wá ké náà, bóyá àyọ̀dọ̀ ló àbí kí ló ń jẹ́ ṣe bí yẹn ń gba salary pé kò kàn tún wà òkè ló fi wá drag wá sí o. Ṣé àwọn pé kò ní wá sí o sọ salary fún un?
Ṣẹ́yìn ẹ gba salary ìgbà tẹ́ wà lọ́dọ̀ Àgbàlá Gabriel ni?
Fún mi ní salary, kò fún mi lẹ́ni sísà.
Kí wàá lẹ wá ń ṣe ń bẹ̀?
Má sọ̀rọ̀.
Ṣé church member ní abẹ́ ń ṣiṣẹ́ ń bẹ̀?
Ẹ mo ṣáà ń bá ṣe ní pé sọ̀kú ti promise mi náà, ó lóun máa gbé mi live. Ẹ mọ̀ tí mo gbé mi live yẹn sà. Ṣé mo ṣe máa ń gbà wọ̀nyàn síta yẹn pé ẹran ẹni lọ́wọ́ ńgbà tó ti gbọ́ past mi, inú mi wá dùn. Mo wá fi taratara ṣiṣẹ́ sà, mo ń fi gbogbo energy mi ṣiṣẹ́ yẹn sà.
Ẹ̀dẹ̀ tí mọ̀ pé tí wọ́n ti gbé yín sí live báyìí, gbowó máa jáde.
Mo ti believe ayé mi ti dáa sà. Torí mo ṣe bá àwọn parí ológun báwọn yẹn mímọ́ ìlọ́ba tí gbogbo wọn nìyẹn, àwọn ìyá wọn ẹ̀ gbọ́nká gbogbo ọṣẹ́ mọ̀, inú mi wá.
Àti Muyideen náà, Muyideen Àgbàlá Gabriel.
Àti Muyideen, ẹ ṣe wọn dáadáa. Èmi ni mo èmi ni.
Wọn wá padà gbẹ́yìn sí live báyìí, wọn gbé yín sí live.
Kò gbé mi, kò ṣe kọ́kọ́ sà, kò ṣe ẹni tí kò gbé mi, kò ṣe ẹni tí ìyẹn ló wà fà tí mo fi ké gbàjarè wà sí. Wọ́n tún gbé mi lọ sí àmì ìtọ́nà tọ́ṣọ̀ mi bẹ̀ ọ̀dà pé mo kí gbogbo mo ti ṣe fídíò ni.
Ṣé bàbá àgbà, ṣé Àgbàlá Gabriel náà ló gbé yín lọ sọ́dọ̀ àwọn army?
Ó fi woman kan báyìí set mi. Wọ́n pe woman yẹn ní Ìdùnnú Homes and Property lẹ́pẹ́. Ìjọ yẹn mo ṣe mọ̀ pé barrack wà lẹ́pẹ́. Bí mo ṣe jáde tó lẹ́pẹ́, mo pé barrack wà lẹ́pẹ́.
Wọ́n fi Àgbàlá Gabriel set yín up how?
Bẹ́ẹ̀ni, ó fi woman yẹn kó agbè mi, ó ló fẹ́ fún.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe set yín up?
Ẹ ṣe nígbà tí ọ̀rọ̀ yẹn ń jà rànràn tí mo ṣáà ń message wọn tí kò ń reply, tí mo ṣe tí a ní ogún òun message. So woman kan wá reach mi, wọ́n ní mo pè lórí live pé Àgbàlá ń ṣe live, ó fẹ́ bá wọn talẹ̀ ní ẹ̀mẹ̀ Lẹ́kí, pé mo wá pè sórí ẹ̀, mo wá sọ pé àwọn tó bá ṣe ralẹ̀ yẹn, wọ́n máa pa wọ́n, wọ́n máa pa wọ́n kíní kan. At the long run, wọ́n náà wá ṣe rí ẹni tó ṣiṣẹ́ yẹn tó pè pé kì í ṣe èmi ni, torí kò sí pàdé mi pé láì wọ́n gbé mi lọ sí state army yẹn. Ìyẹn kọ́kọ́ ní ká máa lọ sọ́nà kan sọ pé ẹ wá ibi tá ẹ lọ. Èmi ti ṣe fídíò, mo sọ fáwọn pé mo ń bọ̀ bí wọn, which is true. Kí ni kò ṣàwá pé Ìdùnnú Homes yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá sí wọn gbé mi lọ station Ẹ̀pẹ́ yẹn nígbà yẹn, kò jìnnà sí barrack. Ẹ tó bá mọ Ẹ̀pẹ́ dáadáa, kò jìnnà sí wọn, gbé mi lọ bẹ̀. Ọ̀dà máa débẹ̀, wọ́n kọ́ lọ ní kan ẹ̀ wọ́n interview wọn ṣe, wọ́n lọ fẹ́ tì mọ́ lọ́jà àgbẹ̀ṣà kan mi. Mo jókòó sí àwọn náà ló ti àwọn náà gbàlá pé kó bá gbé mi bọ̀. Wọ́n ti gbé mi lọ ságbàlá Gabriel yẹn. Bóyá ẹgbọ́n gbà yẹn sábẹ́ náà sọ pé mo kúnlẹ̀ pé mo ń bẹ Àgbàlá Gabriel. Nínú bẹ́ẹ̀ náà ni mo ti kúnlẹ̀ mẹ́ẹ̀. Wúmà ìyàwó parí, ó ní àwọn ní kí n bẹ bàbá, ó ní bàbá ó simple, ó máa ràn mí lọ́wọ́. So mo wá yà wà kúnlẹ̀ níbẹ̀ ni àwọn àgbàlá ṣàwà sọ̀rọ̀ àǹtí mi pé yẹn òun ṣé mi mo lè ṣe gbá, mo lè ṣàwó ni. So nǹkan tọrọ yẹn tí mo fi bu aṣọ social media nìyẹn.
Nígbà yẹn lọ́hùn.
Lẹ́yìn tó bá ní pé mo burú ṣe àǹdá sábẹ́ pé mo stubborn ẹ, lóòótọ́ mo gbà ṣe gẹ́tẹ̀ bẹ́ẹ̀ pé olè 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 mo dánú mọ́, irọ́ ni lóbi mi.
Láti gbàdé ti fàyè fún Jésù, ẹ̀ jalè mọ́.
Ọlọ́run ní jẹ́. Four Square, ẹ wo Four Square sà, tó gbà mí nígbà tí mo kọ́kọ́ jáde sà, tó gbà mí bí wọ́n náà ni wọ́n gbà mí, wọ́n tẹ̀sí mi, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n kó ogun nǹkan tí mo mọ̀ jẹ tì mí sà, wọ́n rí pé.
Ẹ̀ dẹ̀yà síbẹ̀.
Àwọn kò fi respect mi.
Ẹ ṣáà ti di, ẹ ti di pásítọ̀ lọ́wọ́ kan báyìí.
Mo ti dì í bẹ́ẹ̀ tí ń sìn báyìí, mi ò preach mọ́, mo ti da megaphone mi òun.
Ṣé ẹ níjọ ti yín ni? Ẹ ti dájọ́ kalẹ̀?
Mi ò dájọ́ kẹ̀, mi ò dájọ́ kalẹ̀ o. Gbogbo ti lo evangelist ni mo máa ń preach kiri ni.
Ṣọlọ́run ò tí ì pè yín débi pé kẹ́ ẹ dájọ́ ni?
Ah, irọ́, Ọlọ́run ní kí n dájọ́. Mi ìdẹ̀rù pé mo máa dájọ́ tálọ́mà àjọlọ́ bá ní so akọ̀ ń ṣiṣẹ́ ọdún pé mo ń wàásù kiri, ẹ ò ti pè mí. Ẹ wò ó sì ṣẹ́ tó fẹ́ jalè sà, ǹjẹ́ mo ṣẹ́ tí mò ń ṣe báyìí sà?
Mi mọ̀ o.
Ṣé mo ṣẹ́ tí mò ń ṣe báyìí? Ok, ẹ sà, ǹjẹ́ mo pé mo ń pọn mi ní sìn, mo ń pọn mi tà, mo ń fi garawa àwọn mọ́là yẹn pọn mi tà báyìí.
Pure water àbí ẹ ń ta pure water? Ṣé pure water company?
Ẹ tó máa ń ẹ no water company kan o, ẹ mọ garawa òróró.
Ẹ.
Wọ́n máa ń la máa ń kí okùn bọ̀ yẹn tó máa fi ń pọn mi, òun ni mo fi ń pọn mi tà ń sìn, mo tún máa ń báyọ̀ fọṣọ. Ṣé mi yẹn ni mo fẹ́ lọ jalè? Gbogbo kìíní ẹ̀, mo kàn bínú ṣe fídíò yẹn jọ kan nígbà tí ẹ̀kíní tó ń sọ tẹ́nìkan sọ̀rọ̀ pé ẹni wọn fẹ́ bẹ́ẹ̀ ṣé mi tí mo fẹ́ jalè ẹ̀ sà tí wọ́n fẹ́ rí 1 million kó tó di àárọ̀ la máa rí sà. Bẹ́ẹ̀ kí ẹ ojú ọ̀nà tí mo ti kọ̀ sílẹ̀ tí mo ti sọ fọ́lọ́run péjọ tí n bá ṣe kọ́lọ́run já okùn ẹ̀mí mi. Mo ti sọ fọ́lọ́run lórí òkè ní 2022. Ìgbà yẹn náà ni mo kọ́kọ́ mọ bàbá Olúwa lọ́bẹ̀ẹ́ tá àjọ ríra, àjọ sọ̀rọ̀, àwọn kan preach ni wọ́n pe program yẹn ní Ọlọ́run Àjíǹde ní Arákejì ní Jábù. Ibẹ̀ mo ti kọ́kọ́ mọ̀ wọn, wọn àti bàbá Ìsíkáyà, àwọn náà minister and program. So kò sí nǹkan tó máa ga ókè. Ọmọ mi jọ́ṣẹ́ náà lọ́rìn ìgbà tí mo mọ àwọn bàbá ọmọ mi jọ́ṣẹ́ lára ògiri náà. Woman kan báyìí lórí rédíò bàbá Olúwa ló ràn mí lọ́wọ́.
Ọlọ́run, woman yẹn, mo máa ń gbàdúrà fún ọmọ mi lọ tí ọṣẹ premier ohun àògiri jẹ ọ̀dà ògiri, this same Daniel. So ẹni Ọlọ́run bá lè ní àtọmọ mi.
So nípa ọ̀rọ̀ Prophet Sam Olúwalọ́ba yẹn, ṣé ẹ̀yin àti Prophet Olúwalọ́ ẹ ti ní relationship kankan rí, àbí kí ni nǹkan tẹ́lẹ̀ rí sọ lórí ọ̀rọ̀ yẹn?
Nǹkan tí mo kàn yín lọ́rọ̀ yẹn ṣe é Prophet Olúwalọ́ náà, ẹ mọ̀ Èkìtì náà ti wá ṣẹ́gẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n jẹ́ nìkan tó máa ń dà kí wọ́n bínú ṣé ti bẹ́ẹ̀ bí wọ́n dẹ̀ lágídí bẹ́ẹ̀ tí èmi mo ṣe wáyé kọ́lọ́ kan dáríjì mi gbogbo nǹkan tí mo ṣe, tí mo sọ pa wọn bíbí abúlé gbọ́n wá sórí kìnìún ẹ̀ṣẹ̀ mọ̀.
Kí làwọn nǹkan tẹ́ sọ ń pa wọn?
Ẹ ok, ẹ ṣe mọ̀ tó ń bá ṣẹ̀ mí, kí ṣe pé bóyá kí n gbé wọn wá bá ń believer ṣẹ́gẹ́tì ẹ̀. Nǹkan tí mo sọ pé ẹ machine tó ń rà fún mi ní 530, pé wọ́n ní 750. Ó wà lórí kíní wọn sà, ó wà lórí program rédíò wọn sà.
Ok, machine tó ń rà fún yín ní 530,000, ẹ̀yin wá sọ fún pé ẹ sọ pé seven something náà rà á, àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Àwọn ló sọ bẹ́ẹ̀ lórí rédíò sà.
Wọn ò dẹ̀ sọ bẹ́ẹ̀, àbí?
No, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, mi kúrò, wọ́n sọ bẹ́ẹ̀.
Ok, wọ́n sọ pé seven something làwọn rà á.
Mo lè send link yẹn sí yín sà, tẹ́yìn fún ayé máa gbọ́. Màá dẹ̀ tún send receipt machine sí yín kẹ́kọ̀ọ́ mọ̀ pé gbogbo nǹkan tí mo gbé lórí búkú yẹn sọ́ngbà yẹn sà, ṣe get ẹ̀ sà, òótọ́ ni. Bẹ́ẹ̀ mo wá ṣe mistake pé mo gbé ọ̀rọ̀ pásítọ̀ lọ bá ru ẹni yẹn sà, ṣe get ẹ̀ bẹ́ẹ̀. Then nǹkan mi tí ó dà ń kó ti ṣẹlẹ̀ sà, wọ́n lọ́mọ mi náà pé àwọn máa tọ́ títí dé yunifásitì tó yẹ báwọn èèyàn ṣe ń congratulate mi dọ̀la pé àwọn ọmọ mi wà ní kinní ó ẹ̀ mọ́. Ó dẹ̀ kọ́ padà sọ fún wọn pé ókè o, àwọn ò tọ́mọ yẹn mọ́, torí wọ́n sọ pé mo ti ṣe wá gbà náà, àwọn máa sanwó school ẹ̀. Mo dẹ̀ reach out to.
Ok, ẹ̀yin ti lọ gba ọmọ yẹn padà lọ́wọ́ wọn.
Àmọ́ lóṣù 4 pé ló ló ń bẹ̀ ṣe bọ́mọ mi, ọ̀nà tó gbà tó fi dọ́fúnẹ̀jì nìyẹn náà tó fi wà lọ́fà.
Kí ni reason àwọn tó ti promise initially pé àwọn fọmọ yín ní scholarship, ṣe understand? Kí ni reason tẹ́ ṣe lọ mọ́ ọmọ yín padà lọ́dọ̀ wọn? Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi lọ gbé ọmọ yẹn padà?
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ok, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà tí a lọ ṣe birthday fọmọ, so ìgbà tí wọ́n béèrè, ìgbà tó ń béèrè pé tí ìyá ọmọ yẹn ṣó ṣe bẹ́ẹ̀, nígbà tí mo sọ pé a fẹ́ lọ jẹun, so ìgbà tá a dẹ̀ ń lọ, ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ láti school ni wọ́n á ń tẹ̀lé wa lọ pé ká lọ. So woman kan ṣáà wá pé kò là ń lọ. Mo ní ṣé kò mọ̀ mí ni? Èmi ni bàbá yóò lò mọ̀ ẹ. Mo ní mo ti sọ fún Mr. Deji náà. Wọ́n ṣáà wá ṣe before you know it, security a ṣáà padà lọ sí ẹ̀yìn náà, àwa rí Pastor Túndé. So ìyá Daniel wá ń wò mí bákan pé àṣebí ẹni wọ́n fẹ́ ẹ̀kú ni wọ́n fẹ́ bá yín tọmọ ní ẹ, kí ló wá ẹ? Mo ní mi ń tọmọ fún wọn, mo nítorí mo mọ nǹkan tó bá mo ní mi táwọn fẹ́ ràn mí lọ́wọ́ ni o. So ọ̀rọ̀ yẹn ni Pastor Túndé yẹn wá gbọ́, ó ní aláìda ni wọ́n máa nù, èèyàn burúkú ni ẹ. Ẹ mo ní nǹkan tí mo sọ ò bá di, mo ní irú nǹkan tí mo sọ yẹn sí báyìí, mo tún fi defend bàbá ni. Mo ní wọn ta mi ta fún wọn pé wọn náà fẹ́ bá mi tọ́ ni. Mo ní ẹ̀wù bí so ọ̀rọ̀ yẹn ṣáà ló wá bí yẹn nínú ọ̀rọ̀ yẹn nìkan sà ni mo lè sọ pé yes, pé mo fẹ́ sọ pé kọ́sì nǹkan tó fi ní káwá gbọmọ, torí mo lè fún yín nọ́mbà ìyá ẹ̀.
Kí ni ẹ bá débi pé wọ́n ta ọmọ, wọn ta ọmọ, pé ẹ ta ọmọ fún wọn?
Ẹ ṣe, ìgbà tí àwa àtọmọ yẹn sẹ tá à ń lọ, ìyá ẹ ló ń fẹ́ jẹun, torí wọ́n ti débẹ̀ síwájú mi. Ó ní èmi ló ń dúró dé, ló ń fẹ́ jẹun. So dáàbò ẹni mọ́tò wa gbọ́mọ ẹ wá láti school, àwa jọ ń lọ opposite ilẹ̀ náà ti ń jẹun ṣẹ́gbọ́ wọ́n sọdá títì náà ti ń jẹun, so náà ti ń jẹun. So àwa lọ pé ká jẹun. So ibi tá a ti ń lọ àti ìjáde ń gate ni woman yẹn ti wá attack mi pé à pé ibo lẹ ń lọ, ibo lẹ ń gbé lọ. Mo ní ṣòwò mọ̀ mi ni? Ṣe bẹ́ẹ̀ rí mi sùn lọ́dọ̀ Mr. Deji? Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mi ni bàbá ẹ̀? Mo ní ẹ̀rí mi jọ́dọ̀ gbé machine fún mi ń bí ni. Ah, ó wá ní ẹ̀hún mọ̀ yẹn, kí ló wá dé? Before you know it, ìyá Daniel ti wá ń ṣe mọ̀, ó ti ń wò bákan ṣe gẹ́tì ẹ̀.
Ìyẹn ìyá ọmọ yẹn, ìyá ọmọ yín.
Ẹ dẹ̀ mọ̀ pé mo ló mọ̀ mí as criminal tẹ́lẹ̀tẹ́lẹ̀ sà, so ó ti ń wò bákan. Then ẹnìkan dẹ̀ tún bá tó ní sister òun.
Ṣé ìyàwó yín ó wà aware pé prophet yẹn fẹ́ máa tọ́jú ọmọ yín? Ṣé wọ́n wà aware?
Ẹ mo sọ fún rí lórí fóònù ẹ, kò tí ì rírí láti gbà yẹn, kò tí ì débẹ̀. So first time tó dẹ̀ máa wá débẹ̀ yẹn sà, wọ́n wá fún wa nírú attitude yẹn tó ń sáré já mọ́ gbà lọ́wọ́ wa pé kò là ń gbé lọ ṣẹ́ tí mo rí nǹkan bẹ́ẹ̀ yẹn sà.
Ẹ reason táwọn yẹn fi ní láti challenge yín ni pé, number one, àwọn kọ́ lẹ surrender ọmọ fún nígbà tí ẹ mọ́ ọmọ lọ sọ́dọ̀ prophet. Prophet ló hand over ọmọ fáwọn for security conscious, she understand? Now, ẹ̀yin ní bàbá ọmọ lótìtọ́ àti lódodo, but kó tó di pé ẹ wá sọ pé ẹ fẹ́ máa approach ọmọ, ó máa náwọn rules and regulations, àwọn nǹkan tẹ́ ní láti ṣe kó tó di pé máa ní access ọmọ yẹn. Ó lè jẹ́ reason nìyẹn. Ẹ mọ̀ pé ẹni yẹn, bóyá ẹni yẹn tó fi ṣọ́ ibi táwọn ọmọ yẹn wà nìyẹn, bóyá school ni àbí, I don't understand. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Mo ní mo reach out to the intermediary between me and Baba Oluwalo, which is the general manager of his radio station, Mr. Dele Adeyanju, now resign. So mo rí sí ó dẹ̀ ní kí n lọ, ó ṣe bí wọ́n mọ̀ mí bẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé mi ni bàbá Daniel. Nígbà tá a fẹ́ lọ celebrate, tá a fẹ́ lọ ra tọ́ yẹn fún ni mò ń sọ fún yín o. Then when we still get there, kò sí lára wọ́n á lọ. Mr. Deji yẹn mọ̀ mí, àwọn náà ti machine jáde wọ́n gbàdọ̀ fẹ́ gbé machine fún mi. Wọ́n ní à Daniel àbọ̀ wá celebrate. Ó ló máa tó dé sí láti school. Àwa lọ dúró de nínú auditorium. Kò pẹ́ tó fi dé.
Ìgbà náà ìyá àti sọ pé ibi ń pa ń pé àwọn fẹ́ lọ jẹ àwọn onígbòkè bóyá ká lọ kó tó dé ni mọ́tò yẹn kàn jálẹ̀, a dẹ̀ sì wà lórí ìdúró ni ó ṣàwá ó fò mọ́ mi. Mo wá ní àìta ni pé kó ṣà kíya kíya. So àwa lọ pé òkè kíya ẹ lọ jẹun, ká wá padà ká ya fọ́tò. Ibi tá a ti lọ ní woman yẹn nínú auditorium. The woman is nobody there, sir. Ẹ mọ̀ pé lórí òkè àwọn kan máa ń wà regular ń bẹ̀, àwọn kan sọ bẹ̀dílé ṣẹ́kẹ̀tì sà tó ti di kíní ń bẹ̀. So it's like one of them. So woman yẹn ló wá ń pariwo, ibo lẹ mú lọ, kíní kan nǹkan. Mo ní sẹ́ mọ̀ mi ni ẹ, ó ló mọ̀ mi, ó ló wà mẹ́jọ tó gbé machine fún mi, ó ló mọ̀ pé mi ni bàbá yẹn. Kí ló wá dé? Ìyá ẹ̀ nìyí. Ó dẹ̀ tún rí wá gbàtà ẹ̀sà ń gbàtà débi àtúntò gba permission lọ́wọ́ ẹlòmíì lẹ́yìn kẹ́lẹ́ mọ̀ pa follow protocol lọ́sàn-án gangan ni, kì í ṣalẹ́. Ṣẹ́gẹ́tì ẹ̀sà, I follow protocol. So now òun wá bẹ̀rẹ̀ sí í ṣalẹ̀. So gbogbo attitude tó wá fún wọn yẹn sà ló jẹ́ kémi lè sọ fún ìyá ẹ̀ pé mi ń ta Daniel fún wọn o. Ṣẹ́gẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ pé nǹkan tí mo sọ fún ẹ yẹn òótọ́ orí ẹbí sọ lójú wọn kọ́ gbọ́. Ṣé mo mọ̀ bẹ́ẹ̀ follow mi dáadáa bẹ́ẹ̀ sà?
Àmọ́ ń gbádùn yín.
Wọ́n fẹ́ ràn mí lọ́wọ́ láti tọ́jú ọmọ mi, láti tọ́ sí school. So that was the reason why that statement came out from me to clear ìyá Daniel's doubt, any doubt. So àwọn yẹn wá fi sọ pé aláìda ni mí, pé yàn burúkú ni mí. Ó ṣe mi mọ̀ pọ́n lè nìkan máa gbọ́mọ yìí lọ. Wọ́n ní màá dẹ̀ gbọ́mọ mi. Ó dẹ̀ yí sẹ́yìn, ó dẹ̀ pe bàbá Olúwalọ́. Àbúrò ló ti pè wọ́n jọ yẹn. Ó wá yà mí lẹ́nu pé kí n tó kúrò ní premises, mo ti kúrò ní premises àti wá lọ. So kémi tó kúrò ní ẹ̀pẹ́ tó lé mi ò tí ì wo mọ́tò, ìyá ẹ̀ ti wá mọ́tò ti lọ ni wọ́n wá. Mo kàn rí WhatsApp mi ni pé bàbá said you should go to Jesus City and pick your son. So nǹkan tó dùn mí sà tí mo fi sọ̀rọ̀ yẹn lórí ọ̀dọ̀ olórí burúkú ló ti mi dára yẹn ni pé ṣé mo àti bàbá tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run sà. Nígbà tí jẹ́ ká wádìí ohun gbogbo dájúdájú, ká di
Kàdílé tó ń ṣe òdodo mú.
Bẹ́ẹ̀ni sà, nǹkan tó dùn mí dùn nìyẹn o, pé bàbá just hear from Pastor Tunde alone without asking me, being the father, pé ń gbọ́ kí lẹ ṣe, kí ló ṣẹlẹ̀. Ṣe get ẹ̀ sà? Nǹkan tó dùn mí dùn nìyẹn. Instantly níjọ́ yẹn, gbogbo ṣé kò yà ẹ́ lẹ́nu ta níjọ́ yẹn, it's not up to 2 hours tọ́lẹ̀ tí mo ti rí message pé káwá gbọ́ mọ́. Mo ní, is that how Christianity is?
Ìgbà tí wọ́n ní kẹ́yìn wá gbọ́mọ, ṣẹ́yìn pè wọ́n pé, "Daddy, rárá wa gbọ́mọ ẹ ti ní ẹ wá tọ́jú ọmọ yìí o, ẹ̀yin náà lè tọ́jú ẹ bá wọn sọ something of such?
Ẹni sùúrù sir, who am I to reach out to Baba Olúwalọ since I gave him my son? Ah, ẹ bá ṣáàtì pa gbogbo tí bẹ́ẹ̀ ṣé rúbi ló bá bàbá ṣáàtì ṣé mo fẹ́ ṣé o kẹ́ mo bàbá kẹ́ mọ level wọ̀nyẹn? No, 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 no.
So ìgbà tí tọmọ yẹn tẹ gbọ́mọ yẹn fún wọn gan, ẹ rí wọn sójú?
No, we are together. I handed him over to him on the radio. The program is on the radio, so I can forward everything to you. Tí nǹkan tí mo sọ yìí sá tó bá yàtọ̀ sí gbogbo nǹkan tí mo náà ṣe tán sọ tán bẹ́ẹ̀ sà.
Mo ń gbádùn yín.
So gbogbo nǹkan yẹn wà lórí rédíò sá, mo pé gbogbo àwọn rédíò kìíní sá wà lórí Facebook wọn sá. So and I forwarded everything sá. Gbogbo nǹkan tí mo sọ yìí, gbogbo ẹni mo forward sórí burúkú yẹn tó rí o, tó rí mbà yẹn o. So kẹlẹ̀ mọ̀ mi ò parọ́ bẹ́ẹ̀. Lọ́dà comment section, ṣe get yẹ lọ́dà comment section, nígbà tí n bá rí comment àwọn èèyàn tí wọ́n ṣépè burúkú sí mi, tí wọ́n wá ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òbí, ṣe understand? Ìgbà yẹn náà mi tí lọ sí Èkìtì
láti lọ interview màmá yẹn gbà yẹn.
Bẹ́ẹ̀ni, tí ó lè tí mo wá sọ ń gbà based on ìsọkúsọ tí awí kókó lẹ́yìn òdi sọ kiri ń gbà yẹn, wọ́n ní à kó má jẹ́ pé bóyá ọmọ tèmi náà, bóyá wọ́n ti lọ lò ó nígbà tí wọ́n náà fẹ́ adopt ọmọ láíláí kan dọ̀tí yunifásitì látọmọ ọ̀dẹ̀ lóṣù 4 tó lé ká pè for no reason. That was the only thing tí mo sọ, and not when Rotimi Daniel tó interview mi. Ṣẹ́gẹ́ tí bẹ́ẹ̀ tí mo sọ lórí life ẹ̀.
Sórí ẹ̀, mo ń gbádùn yín.
Nǹkan kan ṣoṣo tí mo sọ tí mo
So ìgbà tẹ́ wá lọ sọ́dọ̀ màmá Ìyábọ̀ Òbí yẹn, kí làwọn àbájáde àwọn interview tẹ́ ṣe pẹ̀lú àwọn màmá yẹn? Àbí kí nìkan tẹ́yìn rí sí ọ̀rọ̀ ọmọ wọn tí wọ́n ń pariwo kó sọnù, ó sọnù, ọmọ yẹn sọnù nítòótọ́ àbí kò sọnù? Àbí kí lẹ̀yin rò kó ṣẹlẹ̀ sọ́mọ yẹn?
Ọmọ ẹ ní ẹ ṣe iṣẹ́ rí ọmọ yẹn náà kò sọnù bẹ́ẹ̀. Nǹkan tẹ̀mí kàn rí lọ́rọ̀ yẹn, number one, ìyá yẹn wà dubious, then ó ti like owó jù.
Ìyẹn grandma yẹn àbí?
Grandma yẹn. Ṣe rí, in the first place, nǹkan tó ti ń dalẹ̀ ní ká lọ ṣe bẹ́ẹ̀ ni wípé ká lọ sign petition. Mo forward petition, ó dà pé padà rí petition yẹn online àbí? Mo forward petition yẹn sí Akéwì. So àwọn ní ká lọ sign petition, ká fún wọn lówó, kí màmá pariwo. Evidence yẹn síbẹ̀ ti padà gbọ́ online, mi ló send ẹ̀ sí wọn. Rotimi Daniel tó bẹ̀ kó gbé jáde ní gbogbo nǹkan tá ní kò lè play síta. Èmi mo send ẹ̀ sẹ́ni tó play ẹ̀, tó ní ká sọ fún màmá kó pariwo, kó sọ pé ẹ ọmọ Nàìjíríà, bí ká dẹ̀ tó sọ fún màmá pé ẹ kó sọ pé àwọn olóró Rotimi Daniel níṣẹ́. Tí n bá purọ́ mọ́ Rotimi Daniel sà ẹ́, tí n bá purọ́ mọ́ Rotimi tí mo rọra sọ ń sìn sà, tí n bá purọ́ mọ́, kí n má jẹ́yàn láyé tí màá fi jáde láyé bẹ́ẹ̀. Tí mi bá ti purọ́ mọ́, kí mi ṣẹ̀sí kúrò lórí social media lórí ọ̀rọ̀ Olúwalọ́ yìí, kó ṣẹ̀sí gbẹ̀yìn lórí ọ̀rọ̀ àwọn ọlọ́jọ́ náà tó wọlé, kó ṣẹ̀sí gbẹ̀yìn.
Ìyẹn tó yẹ pé bá parọ́ mọ́ nìyẹn o, àbí?
Mo sọ mo ti bá abẹ́ ìgbọ́ Yorùbá.
Ó yé mi, ó yé mi.
Tí n bá parọ́ mọ́, mo sọ. Bẹ́ẹ̀ tí mi bá ti parọ́ mọ́, tí mi bá ti parọ́ mọ́, kẹ́mi gan kí n padà jíyàn, kí n dẹ̀ra láàánú. So yẹ báyẹn. So ìgbà tí a dé, ìgbà tá a dọ̀n sá, Àbáyà ń lé olò lọ ṣọ́ọ̀ṣì. Àwa aṣáwa dúró, ìgbà tó yá wa bá wa, ó wá mú wa wọlé ẹ̀. Àwa béèrè major, àwa lọ́dọ̀ major.
Ta ni major yẹn gan? Ẹ ti ń sọ̀rọ̀ major látẹ̀kan, ta ni major?
Major yẹn ni ẹni tí wọ́n ní ó dúró bíi bàbá, torí Ìyábọ̀ ò ní bàbá mọ́. So major yẹn ni ẹni tó ló dúró bíi bàbá níjọ́ ìgbéyàwó.
Ok, tó ṣe bí bàbá fún Ìyábọ̀ Òbí yẹn.
So that man is a major. Inú gan ni wọn kọ́ bí bàbá yẹn náà pé ó ti kọ́kọ́ sọ fún bọ̀bọ́ yìí pé kó yọ orúkọ kúrò nínú kinní and again kó má address wọn as major general mọ́. Ṣé mo pé bàbá ṣe ń address yẹn major general nígbà mi pé bóyá o túbọ̀ ń fi lu rank yẹn, ṣe understand bẹ́ẹ̀, kó máa fi fight àwọn èèyàn, something like that, pé kọ́ lè máa wọ pé bóyá àwọn tí ń ṣe kiri. So yẹn kọ́ bínú nọ́mbà tó rí major nínú nǹkan tó ní nǹkan nígbà tí mo bẹ̀ tán tó lóun ní sign, tó ṣe ó lóun ní sign paper yẹn rárá. Màá láwa package 20,000, ó reject owó yẹn. Ó lóun ní sign. Mo ṣáà wá bẹ́ẹ̀, mo wá convince, mo ní ẹjọ́ ká lè ríṣẹ́ ṣe, ká lè ṣe ẹ ṣáà mọ̀ pé kìnìún oníṣẹ́ bí ìyá ẹ̀ ló jókòó, oníṣẹ́ bó sọ fún un pé òun rọ ọmọ, oníṣẹ́ bó sọ fún un pé ó ní àfi kí ló sọ fún un pé ṣe kó ní.
So màmá yẹn máa ń bọ́mọ yẹn sọ̀rọ̀, àbí?
Ó sọ fún major náà, major ní títí kó lórí bọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ this year, ó lóun sì béèrè, ó ló sọ pé àlàáfíà ló wà. For the fact that ìyá yẹn, àwọn ọmọ ẹ̀ wọ́n máa ń sọ fún ìyá pé àlàáfíà ní kinní wà ní Yẹmisí wà, because ìgbàdá fẹ́ jáde lọ́dọ̀ major, ọ̀rọ̀ tí n fẹ́ sọ iná ẹ mọ̀ kọ́ tí mi fi sọ pé mo fọlọ́run búra. Àwọn èèyàn social media ò believe lórí Ọlọ́run, wọ́n ní kí wọ́n máa fògùn Ṣàngó búra pé àwọn yẹn tètè ń jà. Ṣé rí ọkọ̀ tí bá ń sọ lórí bíbá ẹ̀ ṣá ẹ̀ one on one, ṣé ẹ gbọ́ mi sà?
Mo ń gbádùn.
One on one, mo ready àti lọ sí ẹni shrine. Ẹ máa gbọ́ mi dáadáa o, ẹni shrine àbẹ́tọ̀ náà bá mọ̀ pé tiẹ̀ ń dá lójú kájọ lọ bẹ̀, àwọn nǹkan tó ń jà ní kíákíá, tó ń jà immediately, I ready to go there sà láti fi búra.
Tó máa jà lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ready, torí ọ̀rọ̀ yẹn bó ṣe ń ká mi lára, bó ṣe ń ká mi nísìnyí báyìí, àwọn àbúrò mi ni wọ́n á sọ fún mi láàárín pé bí wọ́n rí nǹkan tó ń lọ pé mo lọ nǹkan fẹ́ fi fight ọ̀rọ̀ 5,000 yẹn tó di end ni o. Now àwọn fẹ́ jáde lọ́dọ̀ méjọ ń padà yọ pẹ̀lú méjọ. Ṣe rí fóònù ìyá yẹn sà? Nígbà tí a wà lọ́dọ̀ méjọ, obìnrin tá a jọ lọ yẹn, ó béèrè lọ́wọ́ màmá ọ̀rọ̀ lọ́wọ́ méjọ, ó ní ṣé ẹ ní fọ́tò kankan tó lè tó bí ẹlẹ́rìí pé ẹ̀yin gangan lẹ fa Yẹmisí fún bàbá Olúwalọ́, pé tẹ̀ ti jọ ya fọ́tò papọ̀? Ah, ó ní kò sí lọ́wọ́ níbẹ̀, tó máa ń rí lórí fóònù ìyá Ìyábọ̀, ìyẹn ìyá Ìjẹ̀ṣà. Àwọn ní òkè màmá fóònù kọ́, ó lóun ṣáàjì ẹ̀ nínú ilé tọ̀dọ̀ ń. Ìgbà táwa kò ń bẹ̀, àwa jáde àti jáde lẹ́nu pé wá bí lọ màmá. Mo ní màmá, mo ní ṣé lóòótọ́ tiẹ̀ ni ó ti pẹ́ tẹ́tí gbúrò ọmọ àbí bàbá kan ló ṣe ẹ̀ máa ṣáà ń sọ̀rọ̀ yẹn lọ. Ẹ́ẹ́ ó ní àwọn gbúrò rẹ̀ lẹ́nu ṣe yìí lẹ́nu. Mo nígbà wo ní ṣe kan ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ náà ni àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà gbúrò rẹ̀. Ó tán, ó sọ̀rọ̀ yẹn. Sọ gbàdá débi dájú máa ń ta fóònù yìí yẹn dá, wá gbé fóònù síta. Mo ní fọ́tò tí wọ́n sọ yẹn dàkẹ́ fi hàn wá. Mo fẹ́ gbọ́dọ̀ pé mo gba fóònù yẹn sì dà, mo fi transfer. Bí fóònù ṣe tọ́wọ́ mi, mo yẹ sọ gbogbo ọmọ rẹ̀, gbogbo èèyàn kan gbọ́ yìí o. Àwọn tí ò mọ̀ tí ọ̀rọ̀ o. Yẹ kó mo dédé kí fóònù mọ́lẹ̀ o. Náà mo á gba fóònù. Àwa mi ń díje kúrò níbi tá a wà o. Àjókòó ìsákù ní sa o. Síbi tá a ti jókòó sí o. A dẹ̀ ń fídíò màmá o. Bí mo ṣe ń wo fóònù yẹn, à ń fídíò mo fóònù tèmi, fídíò màmá tí mo wà ń bẹ̀ o. Tí wọ́n máa ń náà interview o. So ṣẹ́rí nínú wẹ̀ nínú àwọn interview yẹn, àwọn gbogbo fídíò yẹn wà lọ́wọ́ tó ti bẹ̀rẹ̀ pé ah, ẹ jẹ́ ṣe pàpà gbé fọ́tò Olúwa lọ sí ojú fóònù yìí. Ẹ olówó à ń bẹ̀ olùwàdìgbà tó mọ ìjìlá fóònù ló ti ń rí bẹ́ẹ̀. So jẹ́mọ̀ tóbi yẹn ò bá gba fóònù ẹ̀wọ̀n àkówò, báwo ni ṣe fẹ́ mọ̀ pé fọ́tò bàbá Olúwa ló wà ń bẹ̀? Now ìyá yẹn sìn, ó wá ní ó tiẹ̀ send, ó ní bàbá send message kan sóhun, àtúwà wo message yẹn. Nǹkan tá a tún fi rí message yẹn nìyẹn, bí tí bàbá ti sọ fún pé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, òun ti ń pe ọmọ ẹ̀ láti ibi ijọ́ 3, kò sílẹ̀kùn fún un, kò jẹ́ kóun rọ́mọ bá sọ̀rọ̀, pé tóun bá ṣe ọmọ bá sọ̀rọ̀ òun fún lọ́jọ́ 3, àwọn máa kọ̀ wọ́n tọmọtọmọ. Mi ò bóyá gbọ́ fídíò ẹ̀ gbọ́ voice note yẹn náà rí sà. Now ǹjẹ́ wá believe wípé sà, this thing happen 2023, mo ti gbàgbé oṣù yẹn, mi ní parọ́ tí wọ́n sọ̀rọ̀ yìí o, ká lè mọ̀ wípé àwọn irọ́ kọ̀ọ̀kan dàpọ̀ mọ́ òótọ́ nínú ọ̀rọ̀ yìí sà. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ 2023 síbi tá a wà yìí sà. Then for Baba Oluwalo to send that message that 2023, that means the woman in question, being the mother, is having conversation. Wọ́n relate pẹ̀lú ọmọ yẹn as at that time. And
Wọ́n bá ọmọ yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà, because respond there ní ibẹ̀ ẹ̀ ṣe understand bẹ́ẹ̀ yẹn wípé wọ́n ń bẹ bàbá Olúwa later ni pé àgbọ̀njẹ́ kan parí nǹkan tó that means pé wọ́n sì ń gbọ́ ọmọ yẹn sọ̀rọ̀ up to that date, because she never replied.
So which means pé màmá yẹn gan ló ń parọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà. Ṣé mo fẹ́ response yẹn yẹ kó jẹ́ pé àtàdá 2023, then láti collabo pẹ̀lú statement wọn tó ń sọ presently pé ó ti pé. Ṣé mo pé initially, from the starting of this issue, they were claiming 5, 4 years not in ọmọ láàrú tẹ bá rántí gbà yẹn sà.
Wọ́n ní 5, 3 years àbí nǹkan.
Yes, now they've come down to 4 years. But now with that voice note tí bàbá send sí wọn, bàbá Olúwalọ́yẹ, ṣé nígbà yẹn, ṣé mo pé response màmá ló yẹ kó jẹ́ wípé ṣé ọmọ tóun ò rí, tóun ò gbúrò, tóun ò rí nọ́mbà ẹ̀ pè lẹ́ sọ pé kóun pè kó kọ́ ọmọ fún yín?
Òótọ́ ni, òótọ́ ni. That should be the mama's response.
Yes, as at 2023 yẹn ni mo wá àwọn blogger òfò mi, àwọn ibi tó yẹ kó túṣu débẹ̀, àwọn nǹkan tó máa jẹ, tó máa ṣe, nǹkan tó máa kàn play ẹ̀ka làwọn wá. Nobody ask that question. Màmá mi response supposed to be àṣọmọ tóun ò rí, tóun ò tiẹ̀ ṣe.
Ìgbà tí bàbá Olúwa lọ report ọmọ ẹ̀ fún màmá yẹn, ìgbà yẹn lẹ́yìn kí màmá yẹn náà ti sọ̀rọ̀ lóòótọ́.
Ẹ ṣé, ọ̀gá mi, it was 2020.
Tí wọn bá wá rọ́mọ yẹn bá sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n á sọ pé, "Ah, pásítọ̀, àmàrọ́ wọn wá bá sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Fún wa nọ́mbà ẹ̀."
Ẹ̀sìn.
So which means pé wọ́n ní conversation ní gbogbo period ìgbà yẹn náà nìyẹn.
God bless you. God bless you. Wọ́n ní conversation yẹn. Ẹni wàá gbọ́n yẹn sísìn sáà, it's not up to 2 years. Ọ̀ká ló pé 2 years. Yes. Àti June la ṣẹ̀ṣẹ̀ wáyé. Ká ló pé 2 years, ká ló pé 2 years. Ẹ wá wò ó sìn. Ẹ wá gbà tó ń pé. Then àwọn ọmọ yẹn wọ́n bá kí lórúkọ ẹ̀ sọ̀rọ̀, wọ́n bá àbúrò wọn sọ̀rọ̀. Ó dàbí pé wọ́n avoid ìyá yẹn ni based on a dubious act. Ṣé o understand?
Ṣé ìyá yẹn kọ́ ló bí gẹ̀ yẹn ni?
Òun ló bí ọmọ mẹ́jọ ni, gẹ́yẹn ní last born náà.
Gẹ̀ yẹn ńlá, ọmọ mẹ́jọ ni màmá yẹn bí.
Ọmọ mẹ́jọ ni. Ok, jẹ́ kí n tún sọ ọkọ tó ṣẹlẹ̀ fún yín lẹ́yìn tá a tún lọ, lẹ́yìn táṣìírí kìíní tuntun tú sà, máa send voice note yẹn sí yín.
Ó yá.
Lẹ́yìn táṣìírí tuntun tú sà, ǹjẹ́ believe wípé ìyá ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ mi o? Ó ti sọ fún àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti ṣe fídíò ẹ̀ ní MTN ọ́fíìsì o. Ǹjẹ́ mọ̀ pé bàtí àwọn kìíní tó send 50,000 sí àwọn kan tó sọ behind the camera, ìyá tó wọ́n tó bẹ̀rẹ̀ pé màmá ṣe 50,000 tó send sí wọn ní ẹ wàhálà sí bàtà lọ tẹ́ kọ́kọ́ 30,000 lọ. Ìgbà tó ń ní káàdì 5,000, ẹni fún 20,000. Now ẹni ti fún 50,000, wàhálà ìwọ̀n ẹ̀lẹ́fẹ́ máa fún lówó oṣooṣù 100,000 ẹni fún sí gbogbo ẹ̀ ò tí ì tóṣù kan together sà. Owó kíni? Ǹjẹ́ believe pé ìyá wa ń sọ nínú fídíò yẹn wípé ẹ àwà left office, ó ní wọn ò tètè dé, ó nígbà tí wọ́n tún dé, ó láàárín nǹkan kan ṣe, wọ́n ní sọ́dẹ̀ tí wọ́n rẹ̀, ó ní wọn ò rí nǹkan kan. Wàrà àti rí nǹkan. Àwọn tàbí àti kúrò ní fàkì kájí lóòótọ́ o. Mo fẹ́ kẹ́ worú ìyá olórí burúkú yẹn sà, ìyá tí ò ní jẹ́rìí, tí ò ní kú síbi táṣọ ẹ wà. Mo kàn fẹ́ kẹ́ worú ìyá yẹn, mo gbé sépè ni, mo wá di nọ́mbà, mo gbé sépè ayérayé, because báwo la arúgbó ṣe máa parọ́ yẹn sà? Ẹ bẹ̀mí jẹ́ lórí social media ẹ̀ sàwọn àbúrò mi, àwọn ẹbí mi, àwọn tó yẹ bọ̀ mí lọ́wọ́, wọ́n rí mi bí criminal, wọ́n rí mi bí ẹ tí ò tí ronú kúwàdà, wọ́n rí mi bí olè. How will I take it right with her?
Nígbà táyìn dẹ̀ sì jẹ́ pásítọ̀ tí ẹ ti fàyè ń fún Jésù.
Bẹ́ẹ̀ ni sà, tí mi ò ti mú nǹkan anybody mọ́ sà. Mo jìyà náà. Ṣé mo ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ṣé mo lè máa pọn mi kí n máa pọn mi tàbí máa báyọ̀ fọ̀? Ṣé mo lè ṣe ni? I can't do it now. Ẹ just pé kí n má jalè náà lẹ́nu kan wá mímí lólè mi ní take it easy. So ibi tí mo kọ́ fẹ́ káwọn ọmọ Nàìjíríà kan mọ irú èèyàn tí ìyá yẹn jẹ́, pé lẹ́yìn tí òótọ́ ti jáde tó ti apologize, bóyá kò mọ̀ pé gbogbo àwọn nǹkan yìí wọ́n ń gbé jáde bí evidence, kó jẹ́ evidence, I don't know. Ó kọ̀ ló pé ibi tóun ti máa ń sọ yẹn sà ló ti mọ́ mọ́. Ṣé kò mọ̀? Ìyá arúgbó, ìyá arúgbó sàbọ̀dá máta ẹ àṣírí nǹkan tún nígbà ìgbọ̀ngàn wọn tún wá pè ẹ́, o tún wá sọ wípé ẹ̀ rí ṣe tó dẹ̀ ti bẹ̀bẹ̀. Ó ní àpé kí ní ẹni wá tó bá ti wá sádó òun á wá kálẹ̀ ṣe, ó ní òun tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan mọ́.
Sorry.
So that point is a bomb killer. So ìwọ tó bá ń comment lẹ́ni post tó bá ń lọ́ọ́ sọ pé ní lọ́ọ́ sọ mi ń jálẹ̀ anybody o. Ìwọ ni má lè pàdé comment yẹn, èpè tó bá ti lè fóyà ara ẹ gbé size yẹn ni kò ra ṣẹ́ fún mi. Bẹ̀tà tàbí tó bá ti jẹ́ pé nǹkan tó ń sọ òótọ́ ni.
Ó ti ọ̀rọ̀ yẹn ti clear báyìí at least. Ó gba àwọn allegation pé ẹ transfer ₦5,000 lórí fún màmá yẹn, ìyẹn ti clear báyìí pé ẹ transfer ẹ, ẹ̀yin dẹ̀ kọ́ lẹ mú yẹn.
MTN, máa send MTN kìíní fún yín sà, máa send ẹ̀ sí yín sà, tó send sí mi àti nọ́mbà ẹni yẹn sà, tó bá máa send ẹ̀ sà.
So ọmọ yín kọ́ báyìí, ọmọ yín tí wọ́n mú kúrò lọ́dọ̀ pásítọ̀, tó sì wà lọ́dọ̀ wọn àbí ẹ ti mú kúrò finally?
No, ọmọ mi wà ní orphanage sà, ó wà ní orphanage ní Ẹgbẹ́dá sà.
Ok, ṣé mummy ọmọ yẹn náà kò ready láti tọ́jú ọmọ yẹn ni, ìyàwó yín?
Kò ready àti gbà sọ́dọ̀ sà. Mo ti ìgbà kankan wà tí mo send owó sí pé kó wá gbé tira, ó lọ fowó mi tọ́jú oyún tó ní sínú. Ó lọ fowó mi
Ok, ó ti lọ lóyún fẹ́lòmíì.
Ah, ó ti lọ bímọ fẹ́ lómi, ó ti kúrò ńbẹ̀.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni sà.
After tó kúrò lọ́dọ̀ yín, ó ti lọ fẹ́lòmíì tó bímọ síbẹ̀, ó tún kúrò mẹ́ again.
Ó ti kúrò, tó ti wà àti single mother padà.
Ee, ó ga o.
So ká ní ó bá mi lọ́wọ́ sọ̀rọ̀ ọmọ yẹn tó ṣe kínní ni, ọ̀dọ́ ọmọ yẹn ò ní rí bẹ́ẹ̀ yẹn.
Kò ní rí bó ṣe rí yẹn.
Nínú àwọn ẹ wo irú fídíò sàmúfẹ́kẹ́ tó wo kíní kankan níbi táwa Christianity ẹ wà dàbá sí òní, ó sọ̀rọ̀ kan, mo gbèsè pé àwọn àjọ ọmọ wa fún mẹ́sẹ̀ iṣẹ́ wa ń rí aláì kan, ó ní èmi ẹ pé ẹ mo ṣe lé, mo ṣe tọ̀hún, mo ṣe gbá, mo ṣe tàwo, pé èmi kíní kan kìkan. Mo wá ní ǹjẹ́ ó tiẹ̀ gbọ́ ìdí ọ̀rọ̀, ǹjẹ́ ó wádìí, ǹjẹ́ ó ṣe gbogbo nǹkan tó ṣe? Ìgbà tí mo wá send àwọn kíní kan sí òun gbọ́gbọ́ ṣẹ̀ wá ń wò pé òun gbọ́gbọ́ tí ló fẹ́ yìí tàbí kọ́ mo ṣe wà yìí yẹn tí n bá rí blogger ọ̀kan tó kàn lọ ń ṣe ẹ mọ̀ pé kíní mi ló mo rí lọ́dọ̀ yìí tẹ́ ṣe sọ̀rọ̀ mi tí ara bíbú máa sọ.
Ẹ mo rántí.
Ẹ mo tún wá bí kan báyìí sáyẹn, ẹ tún send fídíò yẹn sí mi, dàbí kí n máa kéyìn àbúrò mi kan tún send ẹ̀ sí mi, wọ́n á lè máa reach out to you pé kí ló dé. Ẹgbọ́n tí mo pè lọ́yẹ́ pé sẹ́yìn ni mo ṣe ẹ ni, pé kí ni mo ṣe fún yín?
Ẹ mọ̀ pé nǹkan táwa ń rí online, anything tó bá ti wà lórí afẹ́fẹ́, ẹ get, àwa máa ń gbé ni. Àwa dẹ̀ ti ń gbé bí eléba, a máa máa buyọ̀ sí, a máa máa bu magí sí, ẹ̀hẹ́n, káwọn yẹn bá lè gbádùn ẹ̀.
Tí ọ̀dẹ́ bí sí yẹn gbogbo ni mo fi rí ṣàtúnyìn pé ah, ọ̀gá mi, nǹkan tẹ́ ṣe yìí, ẹni pé ìjà ni mo fi wọlé pẹ̀lú yín.
Mo rántí, mo rántí.
Ẹ jẹ́ nìkan tó jẹ́ wípé yes, ẹ máa ń tí ìwà tí gan ṣe ó dájà àwọn pásítọ̀ mi.
Wòlíì lèmi náà. Mo ní wòlíì ni mí.
Ìwà tí dájà àwọn pásítọ̀ mi ò mi ní gbọ́ pé. So mo fẹ́ fi àsìkò yìí bẹ bàbá ọ̀gá lọ́sẹ̀, understand bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ fi àsìkò yìí apologize. Èèyàn ṣe oore fún ẹ olókèrè àgídí kan ó lẹ́nu ọ̀rọ̀ náà ẹ ṣé mo kí tí wọ́n á ṣe irú ìtí ẹ̀yẹ kó jẹ́ mi náà kí n gbé wá sí social media in the first place. So ṣé mo kò sí ẹ̀hàn tí ṣù lè yá lò, kò sí ẹ̀hàn tí ṣù lè yá lò. Ẹ̀ dẹ̀ mọ̀ ẹ̀ wọ̀n mo ti wà so much frustrated. Ogun wá lọ́dọ̀ àwọn family, lọ́dọ̀ àwọn àbúrò, àwọn family mi gan àti gbogbo ọmọdé. Àwọn àbúrò mi kan sọ pé kí mo bá tí mo face lórí social media, mo ní mo face tó ju bẹ́ẹ̀ nígbà Àgbàlá Gabriel. Tẹ́ bá rí kíní mi gan gbà yẹn mọ̀, àwọn yàrá jẹ́ ìyá ojoojúmọ́ ló ń ṣe show mi, gbogbo wọn, everybody wọn. Olórí burúkú náà tó kóró funfun yẹn tó ṣe analyst kan lórí ọ̀rọ̀ mi lẹ́nu ọjọ́ mẹ́ta, bóyá London ló wà lóhùn, Victor King. Èpè burúkú mo wọnú gbẹ̀mọ̀ tí mo gbéṣẹ́ kò block mi. Àárọ̀ ni mo fún lépè, àárọ̀ ni mo gbà yẹ kí fún lépè. Analyst tó ṣe sà ó láti máa sọ wípé pastor, èmi lọ sí ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ ẹ̀sà, àwọn dẹ̀ ni mo wà depressed, mo bọ́ sọ́lẹ̀, mo ya kíní ní títì. Then àwọn ṣọ́ọ̀ṣì mi sà, wọ́n wá bá mi bẹ́ẹ̀ tí mo lọ, tí mo ti ń worship post ẹ̀ sà, tọ́ dẹ̀ jẹ́ mi lómi ẹ̀ wọ́n wá síbẹ̀ ẹ̀ sà, wọn ò tẹ̀lé fún mi ní aṣọ kan kí n wọ lọlé sà, kọ́ lọ́ra fún mi sà, wọ́n dẹ̀ ní kí n máa lọlé pẹ̀lú singlet sà. Ìfì tán.
Ó bá dùn.
Sọ fún mi sà, ẹni wòlíì ní so.
Ah, wòlíì tẹ̀lé mi fi ṣàwàdà ni.
Mi ò fi ṣàwàdà sà.
Wòlíì tọ̀dọ̀ tèmi pé àwàdà ní sẹ́yìn, mi ò kí ṣe wòlíì o, èmi ń kàn ń ṣeré tèmi o.
No. Mo mọ̀, at least ẹ ṣáà máa mọ̀, let's talk of humanity, lẹ́jẹ̀ ká sọ nípa humanity, ká má sọ nípa Christianity sà. Mo wá sí ṣọ́ọ̀ṣì, mo lè jáde ní ṣọ́ọ̀ṣì yẹn sà, nǹkan dẹ̀ ṣẹlẹ̀ sí wọn ṣọ́ọ̀ṣì. Kì í ṣe pé bóyá mo wà mí kan tó pé pásọ̀ kan wá síbẹ̀ o. Opposite, that's jẹ́ ọ̀sán area boy dẹ̀ rescue mi. Ẹ dẹ̀ sọ̀rọ̀ pa àwọn area boy tó rescue mi, mi wá lówó tí máa fi padà. Mo wá láti lọ sí owó tí ṣọ́ọ̀ṣì tún fún mi gan, wọ́n tún gbà. Mo wá láti lọ sí kí lorúkọ ẹ̀ station. Mo lọ sí station márùn ọkọ, mo lọ report. Ìbẹ̀rẹ̀ ọlọ́pàá kan ti fún mi 2,000 kí n máa fi lọlé. Mo dẹ̀ lọlé pẹ̀lú singlet sà, láti VI wá sí Kòròdú nínú Ádámọ̀sà. Mo dẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì mi ò dẹ̀ lè rescue mi. Ẹ tún wá wọ pabamba rí ẹ o. Ṣe nígbà tí wọ́n kówó yẹn, ǹjẹ́ believe wípé torí pé májẹ̀mú tí mo ti dá, tí mo ti sọ́sà ẹ́ pé mi ní fọwọ́ kan owó ní sinna ẹ mọ̀ pé mo sọ́sà gbílẹ̀ kan tẹ́ bá rántí. owó tí mo gbà fún tó pọ̀ tí mo lọ preach, gbogbo owó yẹn ti wá later jẹ́ 8,600.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Ǹjẹ́ believe pé on the 11 tí mo lọ sí court yìí sà, on the 11 mo lọ court last ní ẹ tẹ́ bá wà á jẹ́ Wednesday this month sà ni mo lọ tí wọ́n fi case ọmọ mi sí ṣẹ́gẹ́tẹ̀ tí mo lọ. Ǹjẹ́ believe pé for the fact that nǹkan tí mo ti sọ fọ́lọ́run, owó kọ̀ọ̀kan ọ̀pọ̀ lọ́wọ́ mi, àti nígbà tí mo ra nǹkan yẹn tó owó mọ́tò ló wá kù lọ́wọ́ mi jẹ́ nǹkan tí mo fi jẹun, mo make sure pé 8,600 yẹn sà, mo fi ra búrẹ́dì fún wọn ní kóòtù. Àwọn ẹlẹ́wọ̀n. Ọ̀gá mi, in fact, tẹ́ bá yẹ pé kóòtù yẹn wà ní Agége, mo ti gbàgbé ní kí lórúkọ ọba kìíní ìta bá lọ sọ́nà àgìdá bá gbé alá after Guinness, àtàbà lọ sí kìíní after Guinness tá máa dé kóòtù, àwọn tó bá ń gbọ́ wọn mọ̀. Ǹjẹ́ mo pé mo wá lọ ra búrẹ́dì, àwọn wọ́dà gan tún béèrè owó lọ́wọ́ mi, mo wá yọ ID card mi sí wọn tó ṣe yín because I'm a chaplain.
Ok, chaplain corps.
Láti bẹ́ẹ̀ ni àwọn ṣọ́ọ̀ṣì tí mo bá recover property wọn sàǹgbà táwọn olè jí, tí wọ́n gbọ́ interview mi, tí wọ́n gbọ́ testimony mi, tí mo bá recover kí ni wọn, àwọn náà sponsor program yẹn, almost 470,000 náà sponsor ẹ̀ tí mo fi ṣe course yẹn. Ṣe understand?
Ó yé mi.
Èmi ní jọ́mọ̀ pé yes, mo wú nǹkan yẹn pé ṣé àwọn àwọn onímí tẹ́lẹ̀. Mo dẹ̀ ní yes, nígbà tó ń jí kí ni yẹn ṣe kò ìpè oṣù 3, wọn ní kò ìpè, mo ní oṣù níbi tó máa kó sí. Ọlọ́run dẹ̀ lò mí, a recover nǹkan yẹn, wọ́n dẹ̀ ṣe assistant yẹn fún mi.
Ó ga o.
So bọ́ọ̀lù yẹn ṣe rí ni ọ̀gá mi.
Ẹ ṣé gan, boss.
Mo ti kí sẹ́wọ̀n lè síbẹ̀ o.
Gbogbo ayé tí ń gbọ́ yín báyẹn pé ẹ jalè mọ́, pé ẹ dẹ̀ ti fàyè yín fún Jésù.
Tí bá sì fẹ́ jalè, ìyá yóò ní jẹ mí o.
Ẹ má jalè o.
Ó tọ́ ní ọ̀gá mi. Èṣù ti gbogbo àwọn sí mi lọ́kàn náà bẹ̀ mo rántí májẹ̀mú tí gbogbo náà ń dá lórí òkè alákejì ni àwọn Ọlọ́run bá ń gbọ́ mi ní kúrọ́ fún yín. Ẹ ṣáà máa fẹ́ wá 5 million ọ̀sẹ̀ yìí máa rí. Máa rí lọ́sẹ̀ yìí sà, tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo ní máa rí lọ́sẹ̀ yìí, máa rí ni mo sọ fún, tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sà.
Láì jẹ́ pé ẹ mú bọ́ dání.
Mi ṣe ní mú bọ̀dá ni ẹ̀ máa sọ ni.
Ó ti náà ibi tẹ́ ti máa get àwọn ọbọ̀ yẹn.
Ah, ẹ máa sinmi, ẹ máa sinmi ọ̀gá ẹ̀. Mo ti sọ fọ́lọ́ ni, ẹ máa sinmi. Lórí kíní kan pé mo jó lè, èmi ti sọ fọ́lọ́ ni bí ó jẹ́ bẹ́ẹ̀ ìyá kẹ̀ ẹ náà má jẹ́ àárí ìyá ò lè jẹ́ mí báyìí. Ẹ̀ mo prefer kí n jẹ ìyá ẹ ju pé yẹ kí n padà sí di amọ̀gbà, kí n padà sí di adigunjalè náà. Mo prefer ẹ, mo prefer ẹ.
Ó ga o.
Mo kó máa padà dá, that's my.
Lágbára Ọlọ́run, ó máa dáa, ó máa dáa. Ẹ ṣé gan o, ẹ ṣé púpọ̀.
Irú ọmọ mi tí yẹn fi ń gún mi sí báyìí, ó possible ó dáa wọ́n fẹ́ release ọmọ mi fún mi ní July 30.
Torí wọ́n kẹ́rù ẹ̀gbọ́n wá sí kóòtù níjọ́ tá a lọ ní 11 yẹn náà. Ó gbọ́dọ̀ yẹn pé àwọn social welfare tó wà ní ṣáàjì case yẹn ni ò wá. So July 30 ni wọ́n fún wa ní short adjournment tó ń jẹ́ always give us 3.5 adjournment, 3 month adjournment, 3.5 month adjournment wọ́n máa ń fún wa. Bẹ̀tí ní wọ́n kọ́ fún wa ní a month plus. So wọ́n fẹ́ fún mi lọ́mọ mi ní July 30 by the grace of ọdún tó mọ ẹ bá dọ́tọ̀ mi náà, Ọlọ́run á lànà. Ó kẹ́ wo orúlé mi tó expire ní month báyìí tí mo ń san 150. Ṣe báwọn èèyàn náà lórí kíní mi tán help mi, tán fi sanwó, tán fún mi lówó yẹn? Ṣe báwọn èèyàn náà ló help mi tán fi gbalé yẹn fún mi? Ó ti expire báyìí. Ìyẹn lẹ́nìkan wá ló máa ràn mí lọ́wọ́. Ó wá lọ ń yàgò mi, ó lọ ń bú mi, ó lọ ń sọ mi pé mo ṣe máa kúrò tí mi dání tó ń borúkọ mi jẹ́ pé sọ̀n pé ó ló máa ràn mí lọ́wọ́, kó máa help mi láti sanwó lé. Mo gbé sépè ìra iṣẹ́ ìdúfẹ́ mi ni mo bú ni mo gbé sépè mi. Ará ìlú òyìnbó ni sàmì ló ṣá block nǹkan ló ṣá mi block o. To hell with her and her money. Oríyàn tó post mi lórí social media tó ń bà mí jẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn yẹn ló dá wàhálà lẹ̀. Ó ní mo send fídíò sí ẹ sà. Tó bá yẹ pé mo negotiate gan wa náà lọ́wọ́ ẹ̀ lórí fídíò tí mo send sí ẹni ẹ, kí n pasún ayé, kí n kúkú ẹ̀ sí, kí n kúkú yà.
So ọ̀fẹ́ ọ̀fẹ́ lẹ fún ẹnìyẹn ní fídíò yẹn, ẹ̀ gbowó kankan lọ́wọ́ ẹ̀?
Based on go promise mi pé òun ní share pẹ̀lú anybody, and then there's never a time tí Rótìmí discuss pẹ̀lú mi pé kí n má share fídíò yìí pẹ̀lú yàn, but I just use my own initiative pé nǹkan tá a lọ ṣe pé at least kò tí ì nìyẹn kí àwọn èèyàn náà rí kó jẹ́ pé òun ló máa gbé jáde. And I told this lady, she promised me that she will never, she only promised that she wanted to help me to save it in case of incasity. Ó ní kò yẹ kí mi gan kí n jẹ́ kóhùn mi wọ̀n bẹ̀. Ó ní kò yẹ kí n jẹ́ àwọn èèyàn mú mi. Ó ní kò yẹ kí n jẹ́ kí voice mi wọ̀n bẹ̀. Mo ní kò mí, mo ní ojú mi gan lè wọ̀n. Mo ní mi ràn yàn, mo ní mi ràn yàn, ojú mi lè wọ̀n. Nǹkan tí mo sọ fún nìyẹn. Èyí later ni wọ́n sọ pé wọ́n rí lórí ẹ̀ ó ní.
So ṣé nǹkan tó ń fa ìjà yẹn àti Rótìmí nìyẹn báyìí?
Ó ní ẹ̀dẹ̀ wá wo bí tí wèrè yẹn ti ya Ọlọ́run tó máa mú ni. Ó wá béèrè lọ́wọ́ mi sà, ó ní àṣọ lẹ́ni tí mo send fídíò yẹn sí ni pé wọ́n lọ́wọ́ rí níbì kan. Ṣé mo pàrọ̀ méjìlá lọ sà? Ṣé mo pé kò yẹ kí n sòótọ́ fún pé mo send yẹn sí òǹkà ní pé mo gba nǹkan kan àbí kíní ni? Immediately sà, lórí call yẹn ni mo ti sọ fún. Mo ní bóyá voice note ni mo fi dá lóhùn padà. Mo ní mo dẹ̀ send ẹ̀ sí Tóyìn o. Tóyìn dẹ̀ ni ó ti bá sọ̀rọ̀ mi pé childhood friend mi lòun, pé báyìí báyìí, pé àbọ̀bọ̀ tó pẹ́tẹ́ yẹn kò ń parọ́. Lóòótọ́ ni àti kékeré mi kì í ti parọ́. Ìgbà mi ta bá jalè sàtọ́ bá mú wa, tí máa bá àwọn ọlọ́pàá yẹn tí wọ́n sọ pé máa nà mí àbọ̀ máa tọ́jú
Ẹ máa sòótọ́ fún wọn.
Ẹ bẹ̀rẹ̀ tó bá fẹ́ nà mí lò ní lóòótọ́, wàá nà yàn pa, nítorí bàbá mi kan ti nà mí pa kó tó kò láyé. So wàá nà yàn pa ní òní lóòótọ́.
Tẹ́ ẹ̀dẹ̀ kú.
Bẹ̀rẹ̀ tó bá yẹ kó gbogbo tó kàn rárá ṣe ẹ̀ màá sòótọ́ fún ẹ. So ti ẹ mẹ́ so mo dẹ̀ sòótọ́ fún Rótìmí Daniel sà. Ẹ sà jẹ́ bìlí pé nǹkan tọ́rọ̀ ẹ fi dùn mí sà. Èyí tí mo fi bẹ́ Rótìmí Daniel á tó ọ̀sẹ̀ kan sà tí mo fi ń bẹ̀. Ọ̀gá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́mọdé òun mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Mo fọlọ́ ń bẹ̀ yín, mi ń ta fún ẹ jọ̀ọ́. Ó tún ní gọ́ọ̀sì tó kàn sí dédé padà wájọ́ kan. Ó ní òkè láàrin èmi àti ẹ̀yin, ẹ̀yin mélòó lẹ send fídíò yẹn sí? Ah, mo ní mi lè purọ́ fún yín. Mo tún búra síbẹ̀ gbogbo ọmọ mi ṣe pé olórí burúkú ètò ní ó ní liver láti wá message mi láti mo wá sọ pé kò ń sọ lọ́run, because I promise to promise ni pé òun máa fún mi lówó tí n bá ti dé láti lọ wo ọmọ mi.
Ok, kí wọ́n máa fún yín lówó.
Láti lọ wo ọmọ mi, láti lọ wo ọmọ mi tá a bá ti dé ńbẹ̀ yẹn. Ó dẹ̀ tún promise mi pé òun máa rán ọmọ mi ní school. Ṣebí nǹkan tí mo sọ ń sìn lórí pásọ alọ́ pé wọ́n náà máa rán ọmọ mi lọ́tọ̀ rán mi lọ. Òun tó lóun ṣe humanity. Ṣèbó òun lórí burúkú ẹ̀sìn náà tóun náà ò ṣe, ó dẹ̀ ṣe humanity. Ó dẹ̀ lóun dájà àwọn pásítọ̀ lọ, olórí burúkú. Ó lóun dájà àwọn pásítọ̀ lọ, ó ṣe humanity. Ṣe humanity ló ṣe yẹn bẹ́ẹ̀ yẹn? Ó wá lọ ń fọ̀rọ̀ ọmọ mi tí mo sọ fún, ó wá lọ ń fọ̀rọ̀ ọmọ mi. Kò mọ̀ pé mi mo ṣe wà yìí, mo ní kinní kan, yẹ̀yẹ́ mi ò sí lọ́wọ́ èèyàn. Tọ́lọ́run bá ti yẹ̀yẹ́ mi, èèyàn ò lè yẹ̀yẹ́ mi.
Tọ́lọ́wọ́ bá ti yẹ̀yẹ́ yín, èèyàn ò lè yẹ̀yẹ́ yín.
Yẹ̀yẹ́ mi jẹ́ gbogbo nǹkan tó ń ṣe lórí social media lọ́wọ́lọ́wọ́ tó dàbí yẹ̀yẹ́ yìí. Èmi mọ̀ wípé tó bá ti jẹ́ pé lórí òótọ́ ni mo dúró létí mi bá ti jalè ẹnì kankan, yẹ̀yẹ́ yẹn á da yẹ̀yẹ́ níjọ́ kan.
Bẹ́ẹ̀ ni o, ó máa da yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ ni, á da yẹ̀yẹ́, á da yẹ̀yẹ́ ẹ̀sà ó kéré, á da yẹ̀yẹ́. Mo nígbàgbọ́ yẹn. Àdàbí tó bá jẹ́ pé látijọ́ yẹn mo tún wá padà lọ jalè ní tí mo lọ fi bojú mi kan tí mo lọ jalè tí mo wá ń pretend bẹ́ẹ̀ tí ò bá ti sí yẹn, jẹ́ pé yes, mo wà faithful unto that word tí mo sọ lórí òkè. Ọlọ́run á sọ yẹ̀yẹ́ yẹn, á sọ da yẹ̀yẹ́ tọ́rọ̀ ìbọn yẹ̀yẹ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Sẹ́wọ̀n go viral. Mo sọ fẹ́ nìkan, mo ní mi ní ambition, mi ní ìtẹ́yọ̀ pé mo fẹ́ dìbò fún anything ní Nàìjíríà. Ibi táyé mi gan dé lọ́wọ́ ẹ̀mí ìbẹ́ Ọlọ́run pé mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò. Tí ó bá yẹ kó oúnjẹ ṣe pàtàkì ní sà àti ilé gbígbé ṣe pàtàkì, I will be telling you that I will not bother for anything, but àwọn nǹkan yẹn wà essential, ó wà bí pé it's a must. Ṣẹ́kẹ́tì ẹ̀ sà tí yẹn gbọ́dọ̀ máa fi live life. That's all. I don't care because mi ì ṣe nǹkan wọ̀nyẹn gbà yẹn, because ká ní mo ṣe ń gbà yẹn náà, mo ṣe ẹsẹ̀ ọ̀nà máa gbogbo ẹ̀sìn institution, because tí n bá ẹ̀sà nísìnyí báyẹn, àwọn aṣọ tó ń fún mi sà nígbà yẹn, gbogbo aṣọ wọ̀nyẹn ti gbó fún tí ẹ kó ti ń ya, ó ti ń ya. Gbogbo àwọn aṣọ tẹ́mi nígbà yẹn, gbogbo ẹ̀ pátá ni mo lù lọ sí ṣọ́ọ̀ṣì. Tí n bá ń rí, ó máa ń bà mí nínú jẹ́ lórí àwọn bàtà tẹ́ bá rí, bàtà tẹ́ bá rí gbogbo ẹ̀. Ẹ bèrè lọ́ọ̀yà mi yẹn náà, máa fún nọ́mbà ẹ̀. Aṣọ fún mọ́ mi máa sọ pé lèmi dàbí lé mínísítà ni.
Wọ́n mi yín gan mọ̀ pé ìpè wà lórí yín, ìpè.
Ṣé ìyá mi?
Ẹ̀ wọ́n mọ̀ pé pásítọ̀ lẹ́ máa padà dà.
Àṣìbáwọn ló padà rán mi lọ sí Bible college. Mo lọ Bible college ní 2007 now, so 2009.
Mo lọ ń gbà yẹn, mo dẹ̀ tún jalè ńgbà yẹn náà, tí mo dẹ̀ ń lọ sí AC pásítọ̀ kí ní Ilé Ifẹ̀, mo ń jalè, màá lọ màá lọ wá sèkó ń gbà yẹn. Àwọn fóònù tí bá jí, màá lọ máa ta ní Bible school, màá lọ máa ta fáwọn my co student pastor, màá ta fáwọn lecturer, àwọn pastor wọ̀nyẹn náà. Àwọn náà ra fóònù olè ńgbà yẹn ni wọ́n dùn.
So àwọn pásítọ̀ náà tún ra fóònù olè?
Wọ́n rà náà, wọ́n rà ń gbà yẹn.
Bọ́ ẹ kí n ta fún wọn o, ó máa cheap.
Irọ́, iṣẹ́ ń gbà yẹn náà máa ń ta fún wọn pé bí pé nǹkan tí mo ń ta nìyẹn, ṣe gẹ́tì ẹ̀ bẹ́ẹ̀.
Ok, ẹ jẹ́ káwọn mọ̀ pé fóònù olè ni.
No, lè bá ní wọn mọ̀, èmi kàn sọ pé wọn mọ̀ o, wọn mọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó jẹ́ kó rà á nìyẹn, torí tí pásítọ̀ bá mọ̀ pé ó lè gbé ni, ó lè gbà ni, wọn ò ní fẹ́ ra irú nǹkan báyẹn.
Mo lọ lè rí nìkan gbàdọ̀ tí mo dẹ̀ pàdé méjì mi ń bẹ̀ tí yẹ kó ní pásítọ̀ ṣọ́ọ̀ṣì yẹn. Tó ní ṣọ́ọ̀ṣì yẹn náà. Yẹn ló gbé.
Ẹ wá yọ̀ǹda ẹ free wọn.
Tí mo ìjọ lójú tì mí jù nìyẹn. Ah, ó wo níwọ̀ bàbá yìí, torí bàbá ló máa ń pera wa ní Bible school sẹ́mọ̀. Ó ní bàbá yìí, ah, bàbá tó pẹ́.
Ìyẹn máa fọ́ nìkan o. Ẹ wá yọ, ẹ yọ ìbọn sí, ẹ yọ ìbọn sí ní àbí?
Mo wà ní scene of crime àwọn ti mú mi mọ́lẹ̀. Ẹ tí ọ̀nà sáà wọ́n ti mú mi. Wọ́n mú mi scene of crime. So bí wọ́n wá dé, ṣé ọ̀nà sáà wọ́n wá dé ńgbà yẹn, ṣé ọ̀nà sáà yẹn, so wọ́n wá dé, wọ́n ní à náà mi ń fìbọn lọ jalè ṣọ́ọ̀ṣì o. Mi ń fìbọn jalè ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ máa mú bí àdá dání àbọ̀bẹ.
Ẹni tí èmi mú búdè nìkan ni máa mú irinṣẹ́ tí máa fi ń búdè ni máa mú dání.
Èwo ló tún pè ń búdè?
Ìfẹ́ bá porúkọ nǹkan yẹn torí kó má lọ máa jẹ́ bí ẹ̀kọ́ fún àwọn ọmọ olè tó ń gbọ́ tó lè gbọ́ kíní yẹn. Ṣé kẹ́tì ẹ̀ bẹ́ẹ̀? Mo lè sọ fún ibi yẹn kíní yẹn tó fi ta fi ń já ẹni, kò sí nǹkan tí ò lè já. Mi fẹ́ mọ bí bọ́gá yẹn, mi fẹ́ mọ bí nǹkan yẹn ṣe tó sà. Àbújẹ yẹn. Fóònù nìkan ni máa mú dání. Tí n bá lè forí security mẹ́fà mẹ́jọ tí mo ń forí wọn lọ máa gbé machine ní redemption camp, tí mo ń gbé ní redemption camp. Machine tí mo kó redemption camp, machine 24 ni mo kó redemption camp.
Ẹ̀ machine 24, ọ̀kadà àbí?
Wọ́n mú mi o. Bẹ́ẹ̀ tí mo sọ yìí, ó sì ń já nàná, ó sì ń go viral lórí NTA, lórí àwọn tẹlifíṣàn kálásì, newspaper ń gbà yẹn, ìgbà social media ò tí ì ní kìràn báyìí, tó sì ń go viral táwọn èèyàn ń rí release mi. A lọ fèsì Eléwéran ní Abẹ́òkúta, a lọ fèsì commissioner of police, wọ́n parade mi. Bẹ́ẹ̀ Ọlọ́run tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò jẹ́ kọ́ mọ̀sà. Ọlọ́run tó máa tún ṣe, ọdún tá mi padà sí Redeem police station, kò pé ìwú tán release mi. Àwọn tí mo bá ta tí mo tó ṣòdì, wọ́n ní pásítọ̀, torí wọ́n ti ń pè mí pásítọ̀ ń ṣe over 36 years ago. Kí nìdí ni wípé tí má fẹ́ lọ jalè, máa ń gbàdúrà tí má
How old ní yín báyìí?
Máa pé 56 by the grace of God ní September 30, sir. So tí má fẹ́ jalè ṣọ́ọ̀ṣì náà, máa kọ́ yí lórí pẹpẹ, lórí ọ̀tà, Olúwa ṣé o, jẹ́ kó tí bá jẹ́ pé pásítọ̀ tó wà, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ló kọ́ gidi ni, jẹ́ kó mú mi. Tí kì bá ṣe ìránṣẹ́ Ọlọ́run tó tọ́, jẹ́ kí n jẹ lọ. So ṣe mọ̀, àwọn àdúrà mi nìwọ̀n yẹn, torí mo máa ń wò pé à ta ni ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ gidigidi kan.
Ẹ dẹ̀ máa ń jẹ lọ ni, ẹ sábà máa ń jẹ lọ ni.
Ah, mo jẹ lọ dáadáa. Wọn sábà mú mi ní scene of crime. Ṣe ìgbà mi ò lè jẹ́ kínní ẹ kí ni wọ́n máa ń pa àwọn tó máa ń ṣòfófó èèyàn yẹn à. Àwọn ibòmíì tí bá dé, tí mo ti ń ṣe làǹgbà, tí mo ti ń náwó bí ẹlẹ́dà, tí mo ti ń ṣe ẹ̀gbọ́n ìfẹ́ náà wá kí n tí bá tó wá fún wọn pé kò gbà mí, àwọn ẹni máa lọ set me up. Ṣe gẹ́tì ẹ̀ bẹ́ẹ̀? Irú case machine yẹn sì tí mo yẹ kó ogun machine yẹn, mo jẹ lọ ni wọn mú mi rí. Ọmọ àlẹ́ abuké kan tá a gbàdé ní para police station, òun ló lọ set me up nígbà tó lọ ta fóònù tí mo fẹ́ pàyà ẹ̀, òun ló lọ set me up. So báwọn ṣe wá mú mọ́ bí mo ti ń ta ẹ̀tẹ̀ nìyẹn lọ́rọ̀ case machine tí mo sọ fún mi, mo jẹ lọ pápátá. Wọ́n sábà mú mi náà, wọ́n sábà mú mi. Redeem, wọn mú mi rínú Redeem bó ṣe tóbi tó yẹn. Bàbá Adébóyè máa minister báyìí, a máa minister tó máa wọlé sí wọn nínú kíní gbà yẹn lọ. Àwọn kó gbogbo everything nínú camp mbẹ. A lọ sínú àwọn estate wọn yẹn, a lọ máa fọ́ gbogbo àwọn visitor, àwọn tó ń wá láti Àbújá tó ń lọ́jà, a lọ kó gbogbo everything wọn, àwọn everything náà máa kó nu bẹ́ẹ̀. N bá dé ọjọ́ náà padà tí bàbá tó wàásù tó jọ tèmi báyìí tó sọ kìnìún, àmọ́ máa sunkún, màá sunkún, ìlọlẹ̀, màá tún padà lọ.
Ẹ̀yà.
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run ṣe bọ́lá ọ̀tẹ̀ ti gbàkóso ayé yín báyìí.
Ọlọ́run ti gbà sáà, torí kíní kan ni mi ṣe mọ́, mi ò jalè mọ́.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ṣé mo sọ fún ẹnìkan, mo ní àbáfọ̀ pé bóyá mi ò ṣe Christian mọ́ ẹ, mo ní mò ń ṣẹ̀ṣẹ̀ ṣe àbí mi ò ṣẹ̀ṣẹ̀ ṣe, mò ń ṣe. Mo ní mi ì lè ever jalè mọ́ because normal normal níbi ayé èèyàn, bí gẹ́gẹ́ bí èèyàn, anybody mọ̀ pé lè ò dáa, ó lè ló gbọmọ jẹ́. Ṣé mo pé kì í ṣe pé bóyá torí pé ọ̀jẹ̀ Christianity this time around, sir. Èmi nǹkan jámọ́ náà ni. Ọlọ́run yọ kúrò lọ́kàn mi completely. Màmá mi fi ọdún kan àbọ̀ ó fi test ni.
Ọdún kan àbọ̀ ni mummy yín fi test yín.
Ọdún kan, ọdún kan, retire mistress ni wọ́n retire. Ní wọn bí ìyá mi da kí ó jẹ́ kí n rí ATM sójú.
Ah.
Tó bá ti kò jẹ́ kí n rí sójú.
Ẹ máa lọ wọ́ owó náà jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ sì ìyá mi máa fi.
ATM wọn rán mi níṣẹ́.
Wow, àwọn gan ti ní trust nínú yín nìyẹn.
Mo lè fún yín nọ́mbà mi. Àwọn ọdún kan àbọ̀ ẹ̀mọ́ yẹn kan tí mo ti fojú jagun yẹn bọ̀ ní táwọn ti wá give up. Bí táìmù gbà táwọn give up ẹ̀, wọ́n ṣe ń gbàdúrà lọ́lọ́run wá dá sí náà. Yes, ìyá mi ti ń jìyà lónìí láti 70s sir, 70s, 70s.
Wọ́n ti ń jẹ̀yà lórí yín.
70s, bẹ́ẹ̀ ni, ní 79, àwọn 78, 70 something ẹ̀ lọ́ti ń lọ. Ah, ni mo ti yàwọ́ kiri mo lọ́mọ ọdún 7. Ẹ calculate ìyá yẹn náà ni mo ti yàwọ́. Ọlọ́run ní màá ṣiṣẹ́ ọlọ́run yẹn ni mo ya olè, ni mo ya jàgùdà. Ó gbé mi lọ ṣọ́ọ̀ṣì ọba dárí lákùrẹ́. Èmi àtẹ̀gbọ́n mi, wọ́n fún wa lómi, kò ṣe ohun tì mú, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọjọ́ yẹn gbogbo àtúnlọ fọ́lé, àlọ́ fọ́ṣọ́ọ̀bù lákùrẹ́ nígboro Àkúrẹ́. Ah.
Ṣáwọn omi yẹn wá ṣiṣẹ́?
Ẹ mọ̀ pé ó dàbí orin Tọ́pẹ́ Àlàbí, ó ní wòlíì tọ́lọ́run rán sí oníkálukú yàtọ̀. Èmi wá discover pé tract yẹn ni wòlíì tèmi tọ́lọ́run rán sí mi pé máa kàtáyé mi àfi nítumọ̀. Bàbá Adébóyè wá sí prison now, wọ́n gbàdúrà fún wa, wọ́n wàásù fún wa ní ìyípadà náà. Ṣẹ́rí kan sọ pé ó hard kí ọ̀n tó yípadà prison sir. Ṣẹ́rí nínú prison yard, ìwà oníwà là ń wù prison yard. We are subject to authority, we are under command, we are under law. We live by the order given to us. Tẹ́ bá fẹ́ tọ̀ ní prison sir, you have to raise up your hand. Tó máa ti lu aago, tó máa ti lu aago pé everybody to your post. Láti nà kójọ yẹn fẹ́ ju ẹ tí kò jẹ́ gbẹ́ni sir. Tó bá nawọ́, tó bá bà mí tiẹ̀, tó bá bà mí tiẹ̀, wọn bá ńlá kó ẹ̀ kó dìde.
Ìwọ̀n adé lè tọ́ sára. Ìwọ̀n lè tọ́ sára.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni, tó bá dé ẹ̀gbọ́n sára, ojú ti wọ wàhálà.
Ah.
Ẹ wá wo orúkọ yẹn sir. Mo sọ fún yín sir, jẹ́ pé bàtà wà ń Kaduna sir, tá a bá ń jẹun lọ́wọ́, tó ń bá lu silent hour, cover up everybody, wọn bí wàdà pẹ̀lú oúnjẹ yẹn sir, á da blanket borí mọ́nú oúnjẹ yẹn ni. Bẹ́ẹ̀ ni, so ẹ wá wo irú àwọn ipò wọ̀nyẹn sir téèyàn wà. How will you know if that kind of person repent inside the place until when you get to the German gate? Tó bá dé Nàìjíríà ló ṣe máa mọ̀ bóyá ronú padà bẹ́ẹ̀ tó sì wà nínú prison nínú country yẹn tó wà ń bẹ̀ sir. Ah, irọ́ ni. So èmi sì tí mo lọ prison lẹ́ẹ̀mejìlá tí mi ò ronú padà, jẹ́ pé common tract, common tract, mo lò close to 26 years lẹ́wọ̀n, 25 years 7 months tí mi ò repent sir. Common tract mo rí lẹ̀lẹ̀.
Òun ló yáyé yín padà sí rere.
Ọ̀rọ̀ tract tó wà ní tract yẹn máa send ẹ̀ sí yín. Tract yẹn ni máa ń ṣí àfáwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ mi ò ní access mọ́. Pé máa ń sọ fáwọn pé ìwọ tó bá lọ́mọ tí ò dáa, má gbọ́mọ yẹn ṣe pé ṣẹ́rí. Ìyá mi sọ̀rọ̀ kan sí mi tó ṣiṣẹ́ nu ayé mi ẹ̀, mo dúpẹ́ pé wọ́n padà gbàdúrà fún mi. Ìyá mi, mo ti tì wọ́n, tì wọ́n, tì wọ́n, tì wọ́n, tì wọ́n, wọ́n máa ń ẹ̀jọ́. Wọ́n máa wá ń sọ ń jọkọ̀ pé Tọ́pẹ́, ọmọ wa ṣe irú ẹ̀ fún ẹ. Ah, èpè ńlá ni. Ègún ńlá ni ọmọ.
Púpọ̀ mo máa ṣerú ẹ̀ fún ẹ.
Ọmọ mi là kọjá. Ẹ wá wò. But one thing about my mom, I cherish her so much. Màmá mi ò ní gbowó lọ́wọ́ mi.
Wọn ò ní gbowó lè lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni sà, ó tún máa pariwo lé mi lórí tí bá gbé báàgì délé, tí bá gbé kan gbé àwọn ará àdúgbò ẹgbàá àwọn olè o, mọ́bí tó ti rí ẹja rẹ̀ mọ̀ gbà mí o.
Mọ́mí yín legit nìyẹn o.
That is a good mother. Máa ń wàásù fáwọn èèyàn. Ìwọ tó bá mọṣẹ́ tó mọ̀ ẹ́ ṣe, tó ń gbowó, tó ń gba nǹkan lọ́wọ́ ẹ̀, ẹ má rò pé bóyá òun jẹ gbádùn, ìkorò ló ń jẹ ìbàdàn.
Ìkorò. Àwọn òbí mi ò wọn ò má ìlé tí wọn o. Káwọn ṣáà máa yọ̀tọ̀ mi, kán máa yẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni, that's why I love my mother. Kò gbárí torí ẹ̀ ni mo máa fi ń sọ̀rọ̀ confidently lẹ́nu ẹ̀ tí máa ti lọ wàásù. Ok, ẹ sà, dára nǹkan tí mo sọ fún mi, mo ti lọ wàásù níbi kan rí. Mo dẹ̀ wàásù mọ́jú torí December stroke watch night yẹn ni ẹni ẹ máa ń ṣe mọ́jú, bá ṣe ẹ máa ń ṣe mọ́jú, mo wàásù mọ́jú. Wọ́n dẹ̀ fún mi 10,000. Ìjọba bí pé mo dẹ̀ jáde ńbẹ̀, mo dẹ̀ lọ sí police station tó wà ní Òyìnbó yìí, kí wọ́n orúkọ ẹ̀, dentist àbí dentin tó wà ní Òyìnbó sà, mo dẹ̀ gbọ́ bẹ̀, mo dẹ̀ lọ report ara, mo dẹ̀ lọ fún wọn fóònù mi pé ṣe ni mo lọ jí.
Ìyẹn lé o.
Mo ní mo lọ jí fóònù mi. Mo ti ṣe kí ní ẹbí ọ̀nà mẹ́ta o, kí ló fà á? Mo ní mo fẹ́ padà sí prison nígbà táyé sú mi, nígbà táwọn pásítọ̀ fi nǹkan tó fàyè sú mi. Sẹ́kẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ tó fàyè sú mi, wọ́n á ní mo fẹ́ padà sí prison.
Ọ̀gá o.
Ẹ̀sìn ló wá ń counsel mi yẹn, ó dà ń pé bóyá bíi Christian ló wá ń counsel mi, ó wá ń wàásù fún mi. Ìjọ kan mo ti gbé báàgì mi, mo ní mò ń lọ, mo tún lọ sí prison. Mo ní tí wọ́n lẹ́ni bọ́dì inú set up lè replace mi. Ìyá ayé ni, ìyá ayé ló fi mi lákàlàkà tí mo kàn rò pé kí ni mò ń ṣe láyé, kí ni mò ń ṣe láyé.
Gbogbo ẹ máa da alágbára Ọlọ́run, bros. Ṣẹgbọ́, gbogbo ẹ máa da alágbára Ọlọ́run. A máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a tún máa sọ̀rọ̀. Ṣẹgbọ́, ẹ jẹ́ ká end live stream yìí. Tí mo bá tún need anything tí mo bá tún fẹ́ béèrè lọ́wọ́ yín, màá tún pè yín, àmọ́ wá live. Ṣẹgbọ́?
God bless.
Ẹ ṣé gan.
Yes, sir.
Alright. So ẹ̀yin èèyàn wa, Mr. Kọ́láwọlé nìyẹn o, tí wọ́n bá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Prophet Sam Olúwalọ́ àti ìyàwó wọn. Update àwa ló ti rí, àwọn máa gbé wá fún yín. Ẹ̀yin tẹ́ tí subscribe sórí YouTube channel wa, ẹ bá mi subscribe. Ó yẹ kí n gba àwọn call kọ̀ọ̀kan wọlé wáyé bí mo ṣe wáyé òun ti ń kun ayé o. Ayé fẹ́ lọ sùn díẹ̀. Eré o, a tún máa rí.